Ṣé mùsùlùmí ni yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀. Ẹ mọ̀ kíkẹ́ tó lè sọ pé ẹ fẹ́ máa tẹ̀lé yàn, ó máa ti ní àwọn nǹkan tẹ́ ti rí lára ẹ̀ tẹ́ fi wò pé à Muhammadu gbàwẹ̀, jẹ́ kémi náà gbà.
Bẹ́ẹ̀.
Èèyàn gbọ́dọ̀ rí àrídájú kó má yẹ pé èèyàn pé wèrè ṣe wèrè, torí pé wèrè ń ṣa ilẹ̀ jẹ nísìn. So ẹ ẹ̀dẹ̀ wá díẹ̀ pé wèrè ni, ẹ̀yin náà kàn bẹ̀rẹ̀ sí ní ṣalẹ̀ jẹ, ẹ mọ̀dẹ̀ mà kó ya wèrè ni, ṣe àpéyàn náà ti ya wèrè automatically.
Bẹ́ẹ̀ ni.
Ah, ah. So àwọn àwòkọ́ṣe tó dáa wo lẹ rí lára Muhammadu tó wù níwà dáadáa tẹ́ fi wò pé ah, Muhammadu gbà tó àwẹ̀ tó gbà gan yẹ?
Bọ̀ Muhammadu gbàwẹ̀ náà.
So yẹ ní kẹ́ bá wa sọ àwòkọ́ṣe dáadáa márùn wo lẹ́yìn rí lára Muhammadu. So ẹ jẹ́ ká sáré sọ.
Ẹ bọ àtìgbà tèmi ti jẹ́ Muslim, gbogbo wáàsí tán sọ fún mi, mo wọn sọ nǹkan burúkú tí màá fi wò pé à nǹkan tí mò ń ṣe yóò right.
Ẹ ṣe mọ̀ káyìn náà béèrè ẹ̀rí.
Wọn dẹ̀ kọ́ mi nìkan tí màá fi wò pé bóyá màá wò pé bóyá nǹkan mi tó tún better wà yàtọ̀ sí nǹkan tí mò ń ṣe.
Èmi ìbáyín jiyàn sí ẹ mọ̀ kẹ́yìn tí èèyàn bá fẹ́ máa tàn náà, èèyàn kàn lè máa sọ nǹkan tó dùn fún un oyè yín, kó jẹ́ pé èèyàn lóye nínú èèyàn ọ̀tọ̀ nìkan tí èèyàn sọ lẹ́nu, ọ̀tọ̀ nìkan tí èèyàn ń ṣe nílé. So ẹ̀yin dẹ̀ rí blind follower ni wọ́n máa ń pè yẹ. Bọ̀ǹkan tèmi sọ fún yín ni pé Muhammadu tẹ gbogbo yín jọ ń tẹ̀lé all together, so sẹ́yìn mọ nǹkan dáadáa nípa ẹ̀ tẹ́lẹ̀ sọ fún wa tẹ̀lé tá a lè rí ẹ̀rí láti fi gbáǹdì.
Olótìtọ́ èèyàn ni. Olótìtọ́ èèyàn, oníwà rẹ̀lẹ̀, akíkanjú, ẹni tó ṣe é fọkàn tán, ẹni tó ṣe é fọ̀rọ̀ lọ̀, ẹni tó ṣe é súnmọ́ òun ni. Kò dẹ̀ sí gbogbo nǹkan tèmi gbọ́ tán fi kọ́ àwa dàgbà tá a gbọ́ nípa Ànábì Muhammad sallallahu alaihi wasallam, a gbọ́ pé bóyá ó rẹ̀yàn jẹ rí, ó ṣe nǹkan tí ò darí. So ibi tẹ́ ti wá ń rí gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ yẹn, ìgbẹ́ lèmi ò ti get it. And mo fẹ́ béèrè question, ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ yìí, ṣé àgbà tán ti bí yín, ẹ̀ ṣe ẹ̀sìn kankan rí yàtọ̀ sí ìbílẹ̀?
So Gbogbo àwọn nǹkan tẹ́ sọ yìí pé kò rẹ́yàn jẹ rí, kò ṣe gbogbo àwọn nǹkan yẹ pé gbogbo àwọn nǹkan tẹ́yìn ń gbọ́ nípa ẹ̀dá ní dáadáa dáadáa yẹ. So ṣé ẹ ti gbọ́ nípa ẹ̀ náà rí pé ó pààyàn rí, àbí bá ìyàwó lẹ́yìn kan sí kéèyàn pààyàn?
Àwọn nǹkan tó gbọ́n dáadáa yẹn, ṣé wọ́n fún wọn lẹ́rìí àbí wọ́n kàn fẹnu sọ?
Wọ́n náà fẹnu sọ ni.
Ah, ẹ̀rí ẹ̀ wà.
Ẹ̀hẹ́n, so Káwọn náà wá forí ro àwọn ìwà burúkú wo lẹ́yìn lè rò tó yẹ pé téèyàn bá tiẹ̀ ṣe, ẹ máa kórìíra ẹ̀.
Ẹ̀yẹ dà. Ìwà burúkú wo?
Kéèyàn réyàn jẹ, mi ì dẹ̀ gbọ́ pé ó réyàn jẹ rí.
Ó yá, ó yá, máa kà á lọ.
Kéèyàn fọwọ́ lágbẹ́yàn lójú, mi ì dẹ̀ gbọ́ pé ó ṣe bẹ́ẹ̀ rí, àbí?
Ṣé ẹni kéèyàn rẹ́yàn jẹ, kéèyàn fọwọ́ lá ìkan kan náà ní méjì yẹ.
Bẹ́ẹ̀ ni. Ìyẹn gan lásán, ara àwọn kan téèyàn kan lè wò pé ẹni tí ò bá lè rẹ́yàn jẹ.
Ẹ má tún ṣàlàyé àti bí a mọ nǹkan tó jẹ́ kéèyàn rẹ́yàn jẹ.
Mo tún ẹ tó kẹ́ lè mọ
Ó yá.
Mi ì dẹ̀ gbọ́ rí.
Pípé.
Gbọ́ rẹ́yàn jẹ rí, ó fi ipò rẹ̀ fi rẹ́yàn jẹ rí, àbí ó treat èèyàn tí ò ṣe mùsùlùmí bí ẹranko rí. Ìwà rẹ̀ tó tún jẹ́ káwọn èèyàn tó gba ẹ̀sìn tó ń ṣe.
Ok, so àwa máa sọ fún yín pé ṣé ẹ mọ̀ pé Muhammadu nínú suratu tá a wà yìí náà, suratu Al-Ahzab, Quran 33 verse 37, Muhammadu ó rẹ́ Zaid, ó rẹ́ jẹ. Ṣé ẹ mọ̀ yẹn tán ń pè ní Zaid?
Ta ni àwọn ọmọlẹ́yìn yẹn?
Ìkan ọmọ kékeré ni Zaid jẹ́ sí Muhammadu. So ó wà nínú ó wà nínú Quran verse yìí, Quran 33 verse 37.
Báwo ló ṣe wá rẹ̀ jẹ?
So Muhammadu, torí pé ẹ̀yin nǹkan ìrẹ́jẹ lẹ́yìn sí ọkọ sọ, so bí ṣó rẹ́ni yẹ jẹ. So arákùnrin kan wà tí ó jẹ́ pé Zaid, àmọ́ Muhammadu ló pa àwọn òbí ẹ̀, òun ló pa wọ́n gbà tó lọ ṣe ìdigunjalè ló pa wọ́n. So ó dẹ̀ mú ọmọ yẹn Tó lọ ṣe ìdigunjalè, ìkọlù.
Tó lọ ṣe.
So torí pé Muhammadu máa ń jalè.
Ìkọlù àwọn tó Ó nǹkan tẹ́mi
Ẹ ṣe sùúrù, ẹ má yẹ kó báyìí, ẹ má yẹ kó yà yín lẹ́nu, ẹ̀yin ò mọ̀ ni. So àwọn ẹ̀rí kan tí mo sọ wà, so wà tó ṣe àwọn nǹkan lu yẹ, so ló mú ọmọ kan tó ń jẹ́ Zaid, ó mú wálé, ṣe understand? So láti kékeré ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tọ́ ọmọ yẹn. So màá gbé àyà yẹn wá, alẹ́ kọ́kọ́ ka Quran ẹ̀. So wà tó gbé tó mú ọmọ yẹn wálé, tọmọ yẹn tójú bọ́, tó tó láti lọ láti fẹ́yàwó. Muhammadu wá fẹ́yàwó fún un, ó yẹ yín, ó fẹ́yàwó fún un. Kọ́ ẹni tí Muhammadu tó fẹ́ fún un, cousin Muhammadu ni. Àti wá tó tásìkò kan, Muhammadu tó wá fọwọ́ ọlá gbá arákùnrin yẹn lójú, ó gba ìyàwó lọ́wọ́ arákùnrin yẹn. Ṣé nǹkan yẹn dà?
Ah, èmi ò gbọ́ yẹn rí o.
Bọ̀ ṣé ẹ̀ mà kọ́wọ́ ọlá ló fi gbá lójú ń bẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni, bọ̀ mi gbọ́ rí.
Ṣé ẹ lè ka English tá a bá gbé wá fún yín?
Ẹ gbé wá, màá kà á.
Ẹ jẹ́ kí n gbé wá, Quran 33 verse 37.
So ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ wà pẹ̀lú wa, jọ máa ṣe experiment kékeré kan ní alẹ́ yìí. So ìwọ tó bá ní bóyá bí fóònù méjì, tó bá dẹ̀ ní fóònù méjì, ẹ lè wá bí another phone, because tá a bá ṣe ń béèrè question yẹn, Mo máa fẹ́ máa rí answer ní comment section, so kí n tó lè sọ̀rọ̀. Ẹ continue, Amadélékè.
So ṣẹlẹ̀ bá wa kà á, so ká wá tó wá gbé àwọn nǹkan tó so mọ́ àyà yìí, ká tó wá gbé sókè. Ẹ bá wa ka àyà yìí.
Ṣé látòkè yìí àbí? And remember, O prophet, when you said to the one whom Allah has done a favor and to you, and you too have done a favor, keep your wife and fear Allah, while counseling within yourself what Allah was going to reveal, and so you are considering the people, whereas Allah was more worthy of your consideration. So when Zaid totally lost interest in keeping his wife, we gave her to you in marriage. So that's there where you will be no blame on the believer to marry the ex-wives of adopted son after their divorce, and Allah command is totally binding. Kí n kà í sàlẹ̀ sí.
No, ẹ náà ni translation mi tún nìyẹn. So nǹkan tẹ́ ẹ kà yẹ, báwo ló ṣe yé yín sí?
Àkọsí nǹkan tèmi gbọ́n bí o, nǹkan tó yé mi ni pé kó tó fẹ́, wọ́n ti divorce ara wọn. Ìgbà tí ó ti sú Saheed, tó ti lose interest nínú ìyàwó rẹ̀, lànàbí fẹ́.
Okay, so now tẹ́ bá ń ka àyà tẹ́ bá ń ka àyà yìí lọ, ẹ máa gbọ́.
Kì í ṣọwọ́ ọlá nìyẹn.
Ó ní, "Remember, O prophet." Ẹ bá wa gbé story yẹn síta, ó dàbẹ̀ ni pé ó jìnnà lójú fún mi, bàbá ó tọ́ láti wá náà. Ó ní, "And remember, O prophet," rántí o Muhammadu, "when you said to the one who Allah has done a favour and you too have done a favour," nígbà tó ń sọ fún ẹni tí Allah ti ṣe ìdẹ̀ra fún, tí wọ́n náà dẹ̀ ti ṣe ìdẹ̀ra fún.
Tí wọ́n náà dẹ̀ ti
Ó ní, "Keep your wife." Muhammadu ló wá ń sọ ọ̀rọ̀ yẹn pé Allah sọ pé, "Keep your wife and fear Allah."
Your wife.
Tọ́jú ìyàwó ẹ, kó o dẹ̀ bẹ̀rù Allah. Why concealing within yourself?
Bẹ̀rù Ọlọ́run.
Ṣé ń gbọ́? Ṣé mo tún máa conceal? Ó ní, "Why concealing within yourself what Allah was going to reveal?" Tí Muhammadu tó dẹ̀ ń rò lọ́kàn ara rẹ̀. Ṣé ń gbọ́? Muhammadu ń ro nǹkan kan ní ọkàn rẹ̀. Nǹkan tí Muhammadu rò lọ́kàn rẹ̀ yẹ, why concealing within yourself what Allah was going to reveal? So Muhammadu tún ní èrò, ó náà ló ń ṣe wáàsí pé bẹ́ẹ̀ ṣe kọ́ ń ṣe wáàsí fún yín pé kíní yìí má ṣe ẹ, tọ́jú ìyàwó ẹ̀. But Muhammadu ó ní ó ní ó ó ó ó ó ó ìtọ́ dúdú ló wà nínú Muhammadu, ó wá ń tu funfun síta. Ṣe understand? So Muhammadu ní àwọn nǹkan èròǹgbà aburú kan nínú tó ń rò, and so you are considering the people. So nǹkan tí Muhammadu tó ń sọ yìí, torí pé káwọn èèyàn má lè bá a sọ̀rọ̀ nígbà ojú àwọn èèyàn ló ń ti Muhammadu ni Muhammadu fi ń gba Zayid nímọ̀ràn pé kó tọ́jú ìyàwó ẹ̀, kó yẹ kó wu Muhammadu kí Zayid tọ́jú ìyàwó ẹ̀. Whereas Allah was more worthy of your consideration. Muhammadu, Allah ló yẹ kó máa bẹ̀rù. Má bẹ̀rù àwọn mùsùlùmí, àwọn dìdìrín àwọn mùsùlùmí. Wọ́n sọ fún wọn náà ń gbọ́, wọn gọ̀, wọn ronú. So má wulẹ̀ má wo tàwọn mùsùlùmí yẹn náà. Èmi tààlà èmi ò ní kó máa wò, fi àwọn yẹlẹ̀. Ó wá tẹ̀síwájú. So when Zaid totally lost interest in keeping his wife, nígbà tí Zaid tó tẹ̀sí sọ yìí pé ìyàwó òun, mi ì fẹ́ mọ́, kò wọ́n mọ́, we gave her to you in marriage so that there will be no blame on the believer for marrying the ex-wife of their adopted son. Wọ́n ní ìyàwó Zaidi, Muhammadu òjíṣẹ́ Allah, Allah sọ pé òun ti ṣe matchmaking fẹ́yìn méjèèjì, fẹ́ kí yẹ kó dẹ̀ má jẹ́ nǹkan èròǹgbà aburú fún àwọn mùsùlùmí. Náà kí ló ṣẹlẹ̀?
Ẹ bọ̀ Ẹ gbọ́.
Ẹ ṣe sùúrù.
Ó ní wẹ́.
Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ká wá kákan tó ṣẹlẹ̀ sókè, wá wò bó ṣe fọwọ́ lágbá lójú. Ó yá.
According to Yunus Ibn Abdullah,
Àwọn Yunus àtàwọn mùsùlùmí tó pọ̀ wọ́n sọ̀rọ̀.
the messenger of Allah had married Zayd to Zainab.
So Muhammadu jíṣẹ́ Allah ti fẹ́ Zaidi fún Zainab o.
One day, the messenger of Allah went out looking for Zayd.
Ní ọjọ́ kan ni Muhammadu jíṣẹ́ Allah ló bá sọ pé òun fẹ́ délé Zaidi.
Now, there was a covering of hair cloth over the doorway.
Wọ́n ní aṣọ kan ó dẹ̀ bo ẹnu ọ̀nà ilé àwọn Zaidi.
But the wind had lifted the covering so that the doorway was uncovered.
Wọ́n ní ní ọjọ́ tá à ń sọ yìí ní Allah tó lágbára jùlọ, ó wá fi atẹ́gùn kan fẹ́ aṣọ yẹn kúrò ní ojú ọ̀nà.
Zayd Was in her chamber undressed.
Wọ́n ní sẹ́ rí ìyàwó Zayid Zainabu, ó wà nínú yàrá tí ìyẹn dẹ̀ nínú ilé tiwọn tó dẹ̀ ń ṣe fàájì ẹ̀ tí ò wọ̀n kankan.
Ó wà hóhò. And the admiration for her entered the heart of the prophet.
Wọ́n ní bí Muhammadu ṣe rí ìdí àtọmú tó ga Zainabu ní òhò báyìí, wọ́n ní bí ìfẹ́ Muhammadu, ìfẹ́ Zainabu bó ṣe kó sórí Muhammadu nìyẹn o.
After that happened,
Nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí wá ṣẹlẹ̀,
she was made unattractive to the other man.
Bẹ́ẹ̀ ni gbogbo wípé kí Zaid kó máa nífẹ̀ẹ́ Zainabu, gbogbo ẹ̀ ni Muhammadu ṣe ọgbọ́n àrékérekè wọn àtàlà wọn kó sí nínú kò nífẹ̀ẹ́ mọ́.
So he came and said,
Ló bá sọ wípé,
òun ni aya yẹn, Messenger of Allah,
Nínú Kùránì lè jẹ́ ìka iná wà.
Muhammadu ní àyà 33 37 yìí wá sọ̀kalẹ̀ pé òjíṣẹ́ Allah,
I want to separate myself from my companion.
Mo fẹ́ pín yà, ẹ yà wá, mi ì fẹ́ mọ́.
Muhammad asked,
Muhammadu wá béèrè,
"What is wrong?
Kí ló ṣẹlẹ̀?
Has anything on her part disquieted you?"
Ṣé orí nǹkan kan lára ẹ̀ tí ò dáa ni?
"No," said Zaid.
Zaid sọ pé rárá o.
"Nothing she has done has disquieted me.
Kò sí nǹkan tí arábìnrin yìí ṣe tó bá mi nínú jẹ́.
Messenger of Allah, nor have I seen anything but good."
Ó ní gbogbo nǹkan tó ń dẹ̀ mọ̀ nípa arábìnrin yìí dáadáa ni o.
The messenger of Allah said,
Muhammadu jíṣẹ́ Allah tẹ̀síwájú sọ pé,
"Keep your wife and to yourself and fear Allah."
dìyàwó ẹ̀ mú Kò dẹ̀ bẹ̀rù Allah.
Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, one thing tí mo fẹ́ kẹ́ notice ní pé níbí ni pé ṣe rí Quran, ẹ rí pé ọ̀rọ̀ ẹnu Muhammadu ni. Ọ̀rọ̀ tí Muhammadu ń sọ fún Zaid pé "Ah, dìyàwó ẹ mú ọ, dìyàwó ẹ mú ọ," òun ni wọ́n kọ sínú Quran ni wọ́n pè ní revelation fáwọn àwọn akótilétà. So òun ni ibẹ̀ yẹn ni bọ̀bọ́ yẹn ló bóyá gbàyàwó ọmọ ènìyàn o.
Ṣe rí i pé ní apá abẹ yẹn, ẹ máa gbọ́.
Ok, kẹtẹ kàyí gẹ́gẹ́ báyìí Súrà kan nínú Quran ni.
If ṣebí súrà yẹn lẹ́ka yẹn tó fi sọ pé keep your wife and fear Allah while concealing within yourself what Allah was going to reveal.
Ṣebí súrà ni.
Àwọn ọ̀rọ̀ yẹn ló sọ ń bì, so ló yẹ kí n stop. Àwọn ọ̀rọ̀ yẹn ló sọ ń bì, but event yẹn tó bring about to ọ̀rọ̀ yẹn, òun ni mo kà fún yín yẹn.
Ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni. So torí pé ó lọ wò ìyàwó ọmọ ẹ̀ ńlé, kò wá rí, kò bá ọmọ yẹn ńlé, atẹ́gùn dẹ̀ ti fẹ́ curtain, so ó ti rí fùrọ̀ ọmọ yẹn, ó ti rí ọyàn ẹ̀ yẹn wà hóhò nínú ilé, ó ṣe rí fùrọ̀ ẹ̀, ó ti rò pé ah, ọbẹ̀ rè. So Ibẹ̀ ló ti make sure pé ẹ́ so ibẹ̀ ló ti make sure pé ló ṣe wí pé ah, ọmọ yìí ò lè máa dá kíní ìjẹ, ló ṣe make sure pé ọmọ ẹ̀ ó da àárín òun àti obìnrin yẹn rú, ó dẹ̀ fẹ́.
Ọmọ ẹgbẹ́ máa rí. Mọ̀ imagine ọmọ ẹgbẹ́ máa rí gbà yẹn.
Meanwhile, obìnrin tá à ń sọ yìí, ọmọ ẹ̀gbọ́n bàbá ànábì ni, ọmọ ẹ̀gbọ́n bàbá ẹ̀. Wọ́n pé nínú Islam, ọmọ ẹ̀gbọ́n àtọmọ àbúrò lè fẹ́ra wọn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé nínú Islam, ọmọ ẹ̀gbọ́n àtọmọ àbúrò lè fẹ́ra wọn, torí pé Muhammadu náà ó fẹ́ ọmọ ẹ̀gbọ́n bàbá ẹ̀. Ó ti yé yín ṣe rí pé ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn ẹni òfo ni.
So bó ṣe fọwọ́ lágbá lójú nìyẹn o.
Ok, tábà
So kí lẹ fẹ́ sọ sí ibẹ̀ yẹn? Torí ẹ pé nǹkan níbi nǹkan tí ò da òní kéèyàn rí ọmọlàkejì jẹ.
Tẹ̀rí nǹkan tí màá fi tí màá fi tí màá fi dá lórí yẹn ni pé kò ṣáà nìyẹn, inú Quran gangan nìyẹn wà.
Bẹ́ẹ̀ ni.
But nǹkan tí mo tún wá fẹ́ béèrè ni pé, ok,
Inú ẹ kọ́kọ́ sọ sílẹ̀ yìí náà, ṣé ẹ ti rí pé ó fọwọ́ lágbá lójú?
At this age tá a wà yìí sìn, látìgbà táwa kékeré sí, nǹkan táwa mọ̀, Islam ni.
Ẹ tí ì sọ sílẹ̀ yìí náà.
Tá a bá wá sọ pé ká má ṣe Islam mọ̀ sí kí wàá láàmọ̀ ṣe?
Tí wọ́n kà fún yín, ṣé ẹ ti agree pẹ̀lú ẹ̀ àbẹ́ẹ̀ tí agree pẹ̀lú ẹ̀ kí tó lọ bọ́ síbòmí?
Kí lẹ sọ?
Èyí tí wọ́n kà fún yín, ṣé ẹ ti agree pẹ̀lú ẹ̀ kó fọ́ alágbájú lójú, àbẹ́ẹ̀ ti agree?
Mo ti agree ìgbà tó ti jẹ́ pé inú Quran ló ti wà.
Ok, ẹ ti mọ̀ nísìnyí báyìí pé Muhammadu ó gbà ìyàwó, I mean, ó gbà ìyàwó o.
Zeyidi.
Zeyid ọmọ, I mean, kí ló kọ ẹ̀, ọmọ ọ̀dọ́ ẹ̀.
Kò sí wàhálà.
Ṣé ẹ ti agree bẹ́ẹ̀? Ṣé ẹ ti agree?
Understanding tó kálukú bá ṣe ọlọ understanding nǹkan ni.
No understand nǹkan tẹ́ ẹ rí.
Ṣé ẹ ti rí i pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, ká tó move forward síbòmí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé wà yẹn tàbí kò dáa?
Kò dáa tó.
Ok, ẹ yẹ ká move on báyìí.
Kò dáa, bọ̀ ṣé a ti use medicine, ṣó wá possible kéèyàn má ṣẹ̀sìn ni?
Ah, ẹ máa wo ṣé bọ́n gbẹ́sìn, ẹ̀yin kọ́ lẹ ní ìnà, ṣé ọmọ Lárúbáwá ni?
Ẹ náà ti use mẹ́sìn.
Bọ̀ sí Like
Ṣọmọ Lárúbáwá ni yín?
Rárá.
Wọn wọ́n ṣe rí, kò sí nǹkan tó ń jẹ́sìn. Ẹgbẹ́ òkùnkùn òun ni ẹ̀sìn, ẹgbẹ́ táwọn kan dálẹ̀ tí wọ́n fi ń da àwùjọ rú. Àṣà àti ìṣe ló wà. Gbogbo ìlú dẹ̀ ni ó ní àṣà àti ìṣe ẹ̀. Irú nǹkan tí wọ́n pákéjì wá fún yín sìn, àṣà àti ìṣe àwọn ọmọ Lárúbáwá ni. Àwọn ọmọ Lárúbáwá ló máa ń fẹ́ra wọn. Bàbá ẹ, ọmọ gan bá ìyá ẹ̀ sùn, bàbá lè fẹ́ ọmọ ẹ̀ nínú Islam, ó dẹ̀ wà nínú Quran. Ṣẹ́gẹ̀tì ọmọ tó wáyé pé ọmọ tó bí tí obìnrin míì bí fún tí wọn ò bí nínú nìkáì. So gbogbo àwọn nǹkan yẹn, àṣà àwọn Lárúbáwá ni. Wọ́n fẹ́ wá fi bayé wa jẹ́ nílẹ̀ Yorùbá ni. Wọ́n rí pé àṣà àti ìṣe tó rẹwà jù lágbàáyé òun ni àṣà àti ìṣe àwọn ọmọ Oòduà. So wọ́n dẹ̀ fẹ́ gbẹ́sìn wá láti dàárín wa rú, ká máa kórìíra ara wa. So ẹ lè live without ẹ̀sìn. Nǹkan tó bá ń ṣe ń lé yín lẹ́yìn máa ṣe. Tí wọn ò bá dẹ̀ ṣèyàn kan lé yín, bóyá wọ́n ti kán Ẹ̀hẹ́n, wọ́n ti kọ́ńkà yín lé yín nìyẹn, because tó bá yẹ pé ọmọ Yorùbá ni yín, ọmọ Oòduà tòótọ́ o, ó máa ní nǹkan tí wọ́n ń ṣe lé yín.
Wọn ṣe kán lè tiwa náà.
But tó bá yẹ pé àwọn ìdílé kan wà, wọ́n ti kọ́ńkà wọn débi pé bàbá tó bí bàbá tó bí bàbá wọn, nǹkan tó ń ṣe lé wọn ó ti dànù. Àwọn ọmọ tó wá dé lẹ́yìn yẹn, wọn ò mọ̀. So irú ẹ̀yin báyẹn, a máa ní láti béèrè pé kí ni oríkì yín. Ó ṣeé ṣe kó jẹ́ pé inú oríkì yín, ẹ máa mọ nǹkan tó ń ṣe nílé yín, tàbí tẹ́ bá lọ sádùúgbò yín, ẹ máa mọ nǹkan tó ń ṣe nílé yín. Tẹ́ ẹ bá wá mọ nǹkan tó ń ṣe nílé yín, nǹkan tẹ́ ẹ kàn ní láti ṣe ni pé ẹ lọ ṣiṣẹ́. Ẹ ò nídìí ẹ̀sìn kankan. Ẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn, ẹ tẹ̀lé òfin ìlú tẹ́ bá wà, ó ti tán. So irú yín sìn, tó bá sọ pé wọ́n fẹ́ dìbò, ẹ ní sọ pé ẹ Christian ni, ẹ Muslim ni, irọ́ o. Ẹ máa wé pé who is the right candidate for who will do the job. Ṣe rí nǹkan tó ń jẹ́ kí ilẹ̀ wa bàjẹ́ ni pé à ń dìbò fún ẹ Muslim ni o, a dìbò fún ẹ Christian ni o, Christian ni kò dìbò fún, ìlú ò lè dáa náà. Ẹni tó lè ṣe ìlú dáadáa, ẹni yẹn kò ń ṣe Christian, kò ń ṣe Muslim, ẹ kọ ẹ dìbò fún, toró jẹ́ pé kò torí pé kò kì í ṣe Christian, kò kì í ṣe Muslim. So ẹ̀sìn ẹgbẹ́ òkùnkùn ni, bíi group, bíi àwọn group of people kan tó kàn fẹ́ wá dayé rú, tó ń fẹ́ káyé rójú òun, àwọn ló ń ṣẹ̀sìn. So bó ṣe rí nìyẹn.
Ẹ jọ Ẹ súrà tẹ kàlẹ́ kan yẹn, kí ni orúkọ ẹ̀?
Quran 33 verse 37, Suratu Al-Ahzab, aya thirty seven Ó sì kú méjì tí mo fẹ́ fún yín gan sí i tí wọ́n bá ní pé èèyàn fọwọ́ lágbáyàn lójú.
33 verse 37.
So àdìtì kan náà lélẹ̀.
Ẹ fún mi 33 verse 37.
37. Ṣé ẹ máa ń gbọ́ ìyáláyà wa Aisha, ìyáláyà wa mùsùlùmí tó ń jẹ́ Aisha?
Ẹ.
Ṣé ẹ mọ̀ pé bá tí Muhammadu fẹ́ fẹ́, ṣé ẹ mọ̀ kó fọwọ́ lágbá bàbá yìí náà lójú ni?
No, ó tọrọ rẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀ ní o.
Ṣé kí wàá ní bàbá rẹ̀ sọ̀gbà tó tọrọ rẹ̀?
Ó ní pé nǹkan tó fẹ́ lòun ó fún ẹgbẹ́ anytime tó bá ti pé bóyá sọ, ó ti rí bẹ́ẹ̀.
Tó bá ti Ok, so àdìtì pàtí Muhammadu tọrọ Aisha lélẹ̀, ṣé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ táwọn àfáà ṣe sọ fún yín bẹ́ẹ̀ ló ṣe rí? Ẹ máa gbọ́ o, Bukhari lélẹ̀, iṣẹ́ ti kọ́ àyà àkọ́kọ́ yẹn ti kọ́ kalẹ̀ àbí?
Ẹ 33 verse 37.
So eléyìí náà ni Sahih al-Bukhari 5081.
81. Ó ní, narrated Urwa,
Urwa ló sọ wípé
the Prophet asked Abubakar for Aisha's hand in marriage.
Muhammadu ó lọ bá bàbá Abubakar, bàbá Aisha pé mo fẹ́ fẹ́ ọmọ ẹ̀.
Abubakar said,
Abubakar ó wá sọ wípé,
"Ah, but I am your brother."
Ah, Muhammadu jíṣẹ́ àlá, èmi ò lè fọmọ mi fún ẹ o, ẹ̀gbọ́n àtàbúrò ni wá náà.
The Prophet said,
Muhammadu jíṣẹ́ àlá sọ wípé,
kúrò ń bẹ́ẹ̀, no, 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 you are my brother in Allah's religion and
You are my brother.
dá padà, dá padà, ọmọ ìyá nínú ẹ̀sìn Islam lájọ jẹ́.
his book. But she, Aisha, is lawful for me to marry.
Mo ti pa láṣẹ fún ẹ o, Aisha tó ń wò yìí, ẹ̀tọ́ ni fún mi láti fẹ́.
Ó fọwọ́ ọlá gbá bàbá ẹ̀ lójú ni.
Ẹ títí bàbá rẹ, bàbá rẹ náà
Ṣé ẹ mọ- ṣé- ṣé ẹ mọ iye ọdún tó fẹ́?
Mo mọ ọdún tó fẹ́ fẹ́ ní 6 years.
Ẹ̀hẹ́n. Nígbà tí ṣé tí wọ́n bá wá, téèyàn kan bá dé sí pé ẹ jọ̀ọ́, mo fẹ́ fẹ́ ọmọ yín, ọmọ ọdún 6, ẹ máa filẹ̀ fún pé kó fẹ́?
No, kò possible. Ẹ mọ̀ pé time yẹn yàtọ̀ sí time sí now.
Ẹ̀hẹ́n. Ẹ Irọ́ o, kò sí nǹkan tó jẹ́ pé time sí yìí o. Ẹ̀sìn Islam tó ń ṣe ń gbà yẹn, òun náà lè ń ṣe léni o. So kò sí nǹkan tó jẹ́ time sí yìí o. Ó jẹ́ ó jẹ́
Àánú táwa ṣe ń ṣe Islam nílẹ̀ Yorùbá yàtọ̀ sí táwa àwọn Haúsá ṣe ń ṣe o.
Ẹ torí ẹ̀ náà ṣe fẹ́ gbé ṣẹ̀ríà wá fún yín kán lè pa gbogbo ẹ̀yin tí ẹ ṣe Islam bó ṣe yẹ kẹ́ ẹ ṣe Islam. Torí normal normal ẹ̀sìn Islam, ẹ gbọ́dọ̀ máa fẹ́ ọmọ kékeré, ẹ lè bókùú sùn, ẹ lè jalè, kò sí nǹkan tó burú. Gbogbo nǹkan tí Muhammadu bá ṣe lẹ lè ṣe.
Èwo ni bókùtù gbogbo yẹn Gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, èmi ò gbọ́ ní gbogbo nǹkan tẹ́ ń sọ.
Ọ̀n lè sọ fún yín náà, wọ́n ṣe máa sọ fún yín, ọ̀n lè sọ fún yín náà.
Ẹ nígbà tí wọ́n sọ fún wa, so báwo ló ṣe wá affect wa?
Ẹ wọ́n ń tọ́jú ẹ̀ jíjọ́ tẹ́ bá máa gba ṣẹ̀ríà ni. Tẹ́ bá gba ṣẹ̀ríà, wọ́n á lè gbé gbogbo ẹ̀ jáde fún yín. Wọ́n á máa sọ fún yín pé ọmọ ẹ̀gbọ́n ẹ̀, ọmọ àbúrò ẹ̀, ó yá fẹ́.
Àwọn ò lè gba sẹ̀ríà ilẹ̀ Yorùbá náà, nọ́mbà Muslim wa bá ṣe gba.
Tó Ah, ẹ rí tọ́jú fẹ́ ẹ sọ pé ẹ lè gba ṣẹ̀ríà. Ọ̀nà tẹ́ lè fi gba ṣẹ̀ríà ní kẹ́ ẹ kúrò ní ẹ̀sìn Islam, pé kì í ṣe mùsùlùmí nílẹ̀ Yorùbá, torí àwọn Lárúbáwá ni. Ẹ wo nǹkan tí ṣẹ̀ríà sọ wọ́n di ní ilẹ̀ Haúsá. Ó ti sọ gba àwọn ọmọ Haúsá, ó ti sọ wọ́n di ẹrú lórí ilẹ̀ wọn. Nǹkan tó fẹ́ wá ṣe ilẹ̀ Yorùbá náà nìyẹn.
Àbá Islam débi sẹ̀ríà ò kára mọ́ ṣe normal normal táyé ṣe ìwé làbúrò.
Irọ́ o, kò ní ìdí pé ń ṣe normal normal. Tẹ́ ẹ bá ń ṣe normal normal, ẹ̀ kì í ṣe mùsùlùmí náà. Mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀ ní.
Ms Baba, ìgbà tán láwọn gba ṣẹ̀ríà tán sì ní mùsùlùmí láwọn, báwo lẹ ti wá jẹ́ mùsùlùmí tẹ́ ń takò òfin Allah?
Èwo ló fi aláṣẹ tako?
Definitely ẹ̀ ṣe mùsùlùmí nìyẹn.
Ẹ ṣe dúró ẹ ṣe ẹ mọye ṣe ẹ mọye ọdún tí Muhammadu bá a sùn?
Àwọn àfáà tèmi ò sọ fẹ́mi pé kémi ọmọ kékeré sùn. Wọn à pé mi kémi ọmọ kékeré sùn náà.
Ṣe ẹ mọye ọdún tí Muhammadu bá Isha sùn?
Muhammadu nìkan ni wọn àsọ pẹ́lú mi náà ṣe àwọn èèyàn tó ń ṣe fagídí ṣe ni.
Ṣe ẹ mọye ọdún tí Muhammadu bá Isha sùn? Mò ń bí yín.
Ọmọ ọdún 9.
Ó yá, ẹ wá bẹ́ẹ̀ ṣe wà yẹn sìn. Mo ọmọ ọdún mélòó ní?
32.
Ẹ wà ẹ 32. Muhammadu ó dẹ̀ wà ní bíi 56 ńgbà yẹn. Ẹ wá picture kínní yẹn yí pé bẹ́ẹ̀ ṣe wà ní 32 yìí sìn, ẹ wá ga itan ọmọ ọdún 9, ẹ ga itan ẹ̀ sókè, ẹ wá fi nǹkan sí lábẹ́. Báwo lẹ ṣe rò pé ọmọ yẹn ṣe? Báwo lẹ ṣe rò pé ó máa ṣẹlẹ̀?
Bọ̀ kò ń ṣe ọmọ yẹn náà ò ṣe ọmọ lásán.
Ẹ tí dà mí lóhùn sẹ. 32, 32 ní ẹ mọ̀ pé 54 ni Muhammadu gbà tó máa fà díẹ̀ ya ṣe guess, but bẹ́ẹ̀ ṣe wà ní 32 yìí, ẹ wá imagine pé ọmọ ọdún 9 ẹ ah
Bọ̀ wọ́n ní culture wọn nìyẹn pé bóyá máa ń ṣẹlẹ̀ ní
Ẹ jọ̀ọ́.
Torí ẹ̀ la ṣe ń sọ fún yín pé culture àwọn Arab ní
Arab nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ dá mi ẹ dá mi lóhùn báyìí, ẹ dá mi lóhùn báyìí, ẹ dá mi lóhùn
Islam, ẹ lọ fílẹ̀.
Ẹ
báyìí.
Máa dá yín lóhùn, Mr. Máa dá yín lóhùn, Mr.
ẹ ká ẹ káalẹ́ gbogbo ilé, ẹ dákun torí Ọlọ́run.
Legit. Ẹ ṣe sùúrù ẹ, Anjola Nobi. Ẹ wá imagine pé ẹ wá ga tán ọmọ ọdún 9 sẹ́ẹ̀, Mr.
Ah,
Ojuọlá, ṣé kí ni yẹn bọ́ pọlọ mu?
Ìtorí ẹ̀ là fi ṣe lẹ̀ Yorùbá, a sì lọ́pọlọ.
Tó ẹ ẹ àbí kẹ́ ẹ fi Islam lẹ̀, Islam ọlọ́bẹ̀ yọ̀ lẹ̀ ń ṣe. Torí ẹ̀ làwọn Gúnmi ṣe fẹ́ gbéṣẹ́ rí àwa, wọ́n á lè pa gbogbo ẹ̀yin mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀. So àwọn Fúlàní wọ́n á lè gbalẹ̀, àwọn Fúlàní ló máa jẹ́ sẹ́yìn ò rí pé tẹ́yìn bá fẹ́ kírun ẹ Fúlàní ò lè kírun lẹ́yìn yín ni.
Ẹ
Tí Fúlàní bá kírun ìjọ kan, mo nígbà tí mo ṣe ń kírun, bá lọ kírun bí asábó, mi tiẹ̀ mọ̀ mi mọ̀ pé mi mọ̀ pé Mi àá mùsùlùmí mi tẹ́lẹ̀, mi mọ̀ pé mùsùlùmí, mi mọ̀ pé ọmọ Yorùbá ni ẹni tó ṣe ìmọ̀ọ́mù yẹn.
Ok, ẹ̀yin náà ti ẹ máa ń kírun tẹ́lẹ̀.
Everybody bá kírun, nígbà tá a bá kírun tán tọ́sálámọ̀, àá làbá kan tún rí àwọn group of people tá a jọ kírun, wọ́n ti wá mú sáfù tiwọn lọ́tọ̀. Àá mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀, ṣé bí àwọn ẹni ṣe bá jọ kírun tán nísìn, wọ́n tún ìrun yẹn, wọ́n tún kí.
Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ o, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀.
Torí pé Ìsìláàmù ọlọ́bẹ̀ yọ̀ ní tẹ̀yìn ọmọ Yorùbá. Ẹ̀sìn Ìsìláàmù gangan tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ gbọ́dọ̀ pààyàn, ẹ máa jalè. Wọ́n jẹ́ mọ̀ pé nílẹ̀ Yorùbá, human life ó wà sacred.
Ah, àwọn àwọn Fúlàní ò jalè náà.
Àwa ò kí ń pààyàn, àwa ò ń jí. Ọmọlúàbí ni wá. Muhammadu jalè, Muhammadu pààyàn, Muhammadu bókùsùn.
Muhammadu ò jalè o, ẹ sọ nǹkan mi o.
Ah, ẹ máa wo, ẹ máa ooo ooo, Muhammadu jalè o. Kò sáà fàtó lè sọ pé Muhammadu jalè. Ó wà nù Quran náà. Ẹ ká nǹkan ṣe ẹ mọ̀ tó mọ Fatia.
Ọlọ́run ló mọ̀ fi Quran rán mọ́ ọmọ kì í má ṣe Muhammadu ló ní Quran.
Ẹ ẹ ẹ bá wa já ẹni, ẹ bá wa já ẹni ìbọ́lẹ̀. Mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀ ni. Ẹ lọ pàfà yín wá.
Ẹ káalẹ́ gbogbo ilé, ẹ kú program.
Ẹ kàlẹ́. Ẹ ẹ jẹ́ Anjọlá àná bí ẹ dúró, ẹ dúró.
Torí fóònù mi ti fẹ́ kú, mo fẹ́ sáré ṣe program sọ̀rọ̀ fẹ́ sọ ni.
Fún tèmi náà ti fẹ́ kú ẹni sùúrù, ẹjọ́. Mo ní ìbéèrè mi fẹ́ sáré béèrè lọ́wọ́. Ṣé ń gbọ́ mi?
Gbogbo àgbáyé ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Ọ̀rẹ́ ọmọ ilé ẹ̀kọ́ gíga ni mi, mo dẹ́ mo ti ń follow yín, mo ti ṣe díẹ̀. So pẹ̀lú bẹ́ẹ̀ sì mo tẹ́ ń ṣàlàyé fún wa pé ẹ̀sìn Islam, pé àṣà àwọn Lárúbáwá ni. Àwọn Christian náà, àgbẹ̀ Christian náà wọ́n mú wá sí orílẹ̀-èdè Nàìjíríà ní through colonization Through colonization náà fi mú wá sí orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, àwa kọ́ la nìyẹn náà, bẹ́ẹ̀ ni.
Ní tí mo wá wò ni pé nísìnyí a ti pa kéwú tì, a ṣe kéwú, a ṣe Islam, a ṣe anything, a padà fẹ́ padà wá sí ilẹ̀ wa. Àwọn Christian náà sọ pé kì í ṣe ilẹ̀ wa láti bẹ̀rẹ̀ ìwé kíkà tá a máa lọ sí ilé ìwé. Àgbà àwọn Christian náà mú ìwé kíkà wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà níbà.
Ẹ mọ nǹkan tó ń pè, nǹkan tó ṣẹlẹ̀ ni pé a lot of people ò mọ nǹkan tí wọ́n ń pè ní education. Ṣe get? Ṣe rí, ẹ jẹ́ kí n explain fún yín.
Mo gbádùn.
Education ò kì í ṣe pé ẹ kàn lè sọ Gẹ̀ẹ́sì. No, torí pé wọ́n colonize wa la ṣe ń sọ Gẹ̀ẹ́sì. Normal, ẹ lọ wo báwọn Chinese, ẹ lọ wo educational system wọn now.
Àwọn ọmọ yẹn, wọ́n ti kọ́ wọn ní skill láti kékeré, iṣẹ́ ọwọ́ láti kékeré. That is education. If you can do this, tó yẹ pàṣọ ni wọ́n lè ṣe, is education. Ṣe understand? Torí pé wọ́n gbé Gẹ̀ẹ́sì wá, wá ń sọ Gẹ̀ẹ́sì, òun ló fa gbogbo kínní. Tí a ò bá sọ Gẹ̀ẹ́sì rárá, tó yẹ pé èdè wa la fi ń kọ́ àwọn èèyàn, education náà ni, ẹ̀kọ́ ni. Ìwọ tó yẹ pé ìwọ tó yẹ pé iṣẹ́ ilé ló fẹ́ ṣe, education ni.
Ní tí mi wá sọ ni pé
Ìwọ tó yẹ pé iṣẹ́ àgbẹ̀ ló fẹ́ máa ṣe, education ni. Everybody ló wà educated. Ṣó ti yé yín? Kò ń ṣe pé bóyá ẹ̀kan ẹlòmíì kò wà educated. The only thing tó kàn lè ṣe ni pé ó kàn lè sọ Gẹ̀ẹ́sì. Tẹ́ bá ń bá a sọ òyìnbó, ó yá, ok, ó yá, ó yá, kí òyìnbó yẹn sìn, kí ló fi dà? Ó yá, mú nǹkan kan jáde ńbẹ̀.
That's it.
Kò lè ṣe anything.
Tí mò ń sọ, ètò tí mi lọ gangan nìyẹn, pé as long as tí gbogbo tí àwọn ará òkè ọya tán introduce wa bá wa nílẹ̀ Yorùbá wa níbí báyìí, so anything education, ká pàtì, ká wulẹ̀ padà sí ọ̀dọ̀, ká padà sí ilẹ̀ wa, bí àgbẹ̀ náà ṣe nílé yẹn, kí yẹn padà ságbẹ̀.
A lè máa Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí n explain fún yín.
Ká ní báyìí.
Ṣe rí, a kàn máa restructure educational system wa ni, ó dẹ̀ máa fit in pẹ̀lú culture and tradition wa, kò jù yẹn lọ. Ṣe understand? We a dẹ̀ máa kọ́ tá tí everything bá set, tí gbogbo nǹkan bá da normally, èdè wa ló yẹ ká máa fi kọ́ àwọn ọmọ wa ń ṣe. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí a máa ń rò pé bóyá wọn ò mọ̀wé nígbà tá a wà nílé ẹ̀kọ́, bóyá nítorí pé ìdí ni pé èdè Gẹ̀ẹ́sì tí wọ́n fi ń ṣàlàyé fún ọ̀pọ̀lọpọ̀ wa ni kò jẹ́ kí a mọ àwọn nǹkan yẹn. Tó ti yé yín? Ẹ wá lọ wo àwọn ọmọ yẹn lénìí, àwọn tí yẹ pé tá a fojú wò pé nígbà tá a wà ní school wọn ò mọ̀wé, wọ́n wá lọ kọ́ṣẹ́, wọ́n ti dọ̀gá lénìí o, wọ́n ti ń pawó. Education ni, wọ́n wà educated. Ẹ̀yin tẹ́ wá lọ school, tẹ́ lọ study nǹkan, tẹ́ lè sọ òyìnbó, ẹlòmíì ò ríṣẹ́ o, POS lẹlòmíì ṣe. Ṣe understand? Ṣe understand?
Ibi tí mò ń lọ náà nìyẹn.
POS ẹ so bó ṣe rí gangan nìyẹn. So gba àwọn nǹkan yẹn, nǹkan tá a kàn ní láti ṣe, nǹkan tá a ní láti ṣe náà ni pé ẹ díẹ̀díẹ̀ la máa ṣe.
Ibi tí mò ń lọ gan nìyẹn. As long as tí
Ẹ jẹ́ ká kọ́kọ́ kó sawdust tó wà lọ́pọlọ àwọn èèyàn tí wọ́n ń pè ní ẹ̀sìn ẹgbẹ́ òkùnkùn burúkú yìí. Tẹ́rí tẹ́ bá mú mùsùlùmí lẹ̀ lénìí, tẹ́ bá kọ́ àwọn mùsùlùmí lẹ̀ lénìí, kò sí nǹkan kan ní ọpọlọ wọn, lágbárí wọn kò sí nǹkan kan bí ọpọlọ wọn, ibi ìdí wọn ló wà. Torí pé 72 virgin, 72 virgin ni wọ́n á máa rò bọ́n yẹn fẹ́ bá obìnrin sùn. Ìdí wọn ni ọpọlọ yẹn wà. Kò sí nǹkan kan ní agbárí wọn gangan, normal normal, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Pé ìgbà tí bá tó bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀ lẹ́ máa tó mọ̀, because ẹ lè rí mùsùlùmí pẹ̀lú common sense, ọ̀tá ni wọ́n. Ó ti yé yín? So ẹ̀sìn yẹn kò kí ń ṣe dandan tiwa. Ẹ tiẹ̀ dúró sọ́nà lọ́run lè dá yín ní Yorùbá, kẹ́ tẹ́ ẹ̀ ń sọ èdè Yorùbá, ó wá ní fẹ́ bóun sọ̀rọ̀, kẹ́ wá máa sọ Arabic. Ṣó possible? Ṣé ẹ lè bí ọmọ yín, ẹ̀yin lẹ fi èdè Yorùbá sọmọ yín lẹ́nu ọ, kẹ́ wá sọ pé tọmọ yín bá fẹ́ bá yín sọ̀rọ̀, kó wá máa bá yín sọ Chinese? Ṣó possible?
Ọlọ́run bá lóye, Ọlọ́run bá nìyẹn yìí.
Ọ̀rọ̀ pọ́lọ́run bá tó ibi ẹ̀yin sọ pọ́lọ́run bá ṣe rí nǹkan reason religion ló máa ń jẹ́ kí èèyàn lazy mentally. Nǹkan tá à ń sọ fáwọn èèyàn nìyẹn. Ṣé máa sọ pọ́lọ́run ọba nìyẹn yé? Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Then what is the purpose of the brain tọ́lọ́run fún yín? Ẹ̀yin sọ pọ́lọ́run ọba nìyẹn yé. Ẹ lo brain yín náà.
Ìbéèrè mi kejì.
Normally, tẹ bá lo brain yín, kò make sense, kò bọ́pọlọ mu. Ìyẹn ní pé ẹ lo brain yín. Tẹ bá ti sọ pọ́lọ́run ọba nìyẹn yé, ẹ lo brain yín o. For example sí àwọn bandits ń pààyàn, ẹ wá ń sọ pé, "Ah, Ọlọ́run wá bá wa, Ọlọ́run wá bá wa yanjú ẹ." Ẹni yẹn ò lo brain ẹni, torí táwọn bandits bá dọdọ ti ẹni tó sọ̀rọ̀ yẹn náà, Ọlọ́run bọ́lọ́run ṣe máa wò ní wọ́n á pa á dànù, torí pé Ọlọ́run ti fún yín brain wípé ilé ayé tẹ́ wà yìí, ogun ni ẹ máa rí ìdojúkọ, àwọn nǹkan tẹ́ máa fi gbára yín là mo ti fún yín. Ẹ̀yin ẹ má lo nǹkan tó yẹ kẹ́ fi gbára yín là, kẹ́ ẹ máa retí pé Ọlọ́run máa wá gbà yín là. Wọ́n máa pa gbogbo yín tán.
Bẹ́ẹ̀.
Sàárà. Ó ti yé yín? So kò sí nǹkan tó ń jẹ́ wípé Ọlọ́run ló yé, Ọlọ́run máa bá wa ṣe. Irọ́ o, ẹ lo brain yín.
Èèyàn ni ó
Èèyàn ló máa lo ọpọlọ ẹ̀. So ẹ̀sìn Islam, irọ́ lásán ni àwọn Fúlàní, ẹ̀sìn àwọn Fúlàní ni.
Ìbéèrè mi ẹlẹ́kejì.
Ẹ legit Legit, ẹni sùúrù.
Kí ni táwa ṣe láyé gangan? Kí ni táwa ṣe láyé?
Mò ń bọ̀, mò ń bọ̀, Anjola máa dá yín lóhùn. Nǹkan tá a wá ṣe láyé.
Bẹ́ẹ̀.
Nǹkan tá a wá ṣe láyé, wọ́n sọ fún yín pé àlùjọ náà wà, ẹ̀yin ò mọ̀ pálùjọ náà yín gangan gangan òun láyé yìí. Nǹkan tá a wá ṣe láyé ni pé ká nífẹ̀ẹ́ ra wa, ká ṣe dáadáa, ká jẹun tó dáa, ká wọṣọ tó dáa, ká jayé orí wa, ká tẹ̀lé òfin ìlú tá a bá wà. Ẹ ti tẹ̀lé òfin Ọlọ́run, kò gba dídí rárá. Ṣé get? Ẹ enjoy life yín. Tẹ́ ẹ bá lówó, ẹ jẹ́ travel káàkiri, ẹ̀yin àtìyàwó yín àtàwọn ọmọ yín, ẹ gbádùn life. Ṣé get? Nǹkan tá a wá ṣe láyé nìyẹn. Àmọ́ tẹ́ ẹ bá ṣẹ̀sìn, ẹ̀sìn máa wá kejì yín. Àwọn àáfàá tí yóò ṣiṣẹ́, àáfàá máa dóbò, á máa fẹ́ Obìnrin mẹ́fà, obìnrin márùn-ún, obìnrin mẹ́rin. Ẹ̀yin kẹ̀, ẹ̀yin fẹ́yàwó kan, ẹ bímọ mẹ́ta, ẹ máa kówó fàáfàá máa kówó yín tọ́mọ rẹpẹtẹ.
Muhammadu Muhammadu fẹ́ 11, ó tún bá irú tó pọ̀ sùn.
Ó tún bẹ̀rù sẹ́yìn náà, ẹ imagine. So ẹ̀sìn máa sọyàn di arìndìn, èèyàn ní lè dá ronú. Wọ́n máa sọ fún yín pé tẹ́ bá fẹ́ yàgbẹ́, ó ní nǹkan tẹ́ máa sọ. Tẹ́ bá fẹ́ báyàwó yín sùn, ó ní nǹkan tẹ́ máa sọ. Tẹ́ bá fẹ́ kírun, ó níbi tẹ́ máa dorí kọ. Tẹ́ bá fẹ́ jáde, ó ní nǹkan. Wọ́n á wá sọ yín di zombie, ẹ wá dàpọ̀ dà. Tẹ́ bá fẹ́ jáde, ó ní nǹkan tẹ́ máa sọ. Tẹ́ bá fẹ́ mọmi, ó ní nǹkan tẹ́ máa sọ. Tẹ́ bá fẹ́ jẹun, ó ní nǹkan tẹ́ máa sọ. Gbogbo àwọn nǹkan tẹ́ fẹ́ sọ yẹn, kí ló dé tí Muhammadu ò sọ ńgbà tó jẹ májèlé? So gbogbo kíní yẹn, irọ́ lásán ni. Àwọn tí ò sọ nǹkan tẹ́yìn sọ yìí, wọ́n bá wọ toilet, wọ́n rí gbẹ̀yà. Àwọn tí wọn ò sọ nǹkan tí ẹ̀ ń sọ yìí, tán bá jáde láàárọ̀, wọ́n ń wọlé padà lálẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tún sọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, tán bá jáde, wọ́n ń kàgbákò, wọ́n ń kú. Kí wàhálà wa ń dààmú ra wa fún? Àwọn tó wà ní North tí bandit ń pa wọ́n lọ́tún lọ́sì, tó ń pa wọ́n Kwara, ṣé wọn ò ka gbogbo kinní yẹn ni? So gbogbo kinní yẹn, irọ́ lásán ni. Wọ́n kàn fẹ́ sọ yín di zombie, kán kó yín lẹ́rú, wọ́n á wá máa darí yín káàkiri. Wọ́n sọ pé ọ̀pá kan ni Fúlàní fi ń darí igba màálù. Àwọn Fúlàní wá mú ọ̀pá kan dání, wọ́n wá fi ń darí yín kiri. Ó yá, ẹ dà wọ́n síbí, wọ́n ń dà yín ríboríbo. Ṣe get? So ẹ̀sìn Islam, ẹ̀sìn fún àwọn tó jẹ́ pé bí ẹ̀sìn fún àwọn màálù.
Mo wà pẹ̀lú
Fún àwọn àpọ̀dà.
Ẹ̀ pé màálù ò lè dá lo sense. So ẹ̀sìn àwọn màálù ni, unless tẹ bá jẹ́ màálù lẹ́ máa ṣe Islam.
Ṣé ẹ ká A lè sọ̀rọ̀ a lè sọ̀rọ̀ pa A lè sọ̀rọ̀ A lè sọ̀rọ̀ nípa orí.
Ms wọ́n tún máa ń sọ nǹkan kan náà. Legit, ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. Wọ́n máa tún ń sọ nǹkan kan náà, wọ́n máa sọ wípé àwọn tó sọ̀rọ̀ ẹ̀ lánàá, àwọn dà, àwọn dà. So wọ́n máa fi nǹkan yẹn, ọ̀rọ̀ yẹn, wọ́n máa fi ń convince àwọn ọmọ Yorùbá tó gọ̀, àwọn àpọ̀dà, àwọn mùsùlùmí, àwọn ọmọ Yorùbá tó gọ̀. So wọ́n máa fi ń convince wọn pé àwọn tó ṣerú ẹ̀ lánàá, àwọn dà. But wọ́n ti gbàgbé pé gbogbo àwọn generation àwọn tó ń sọ pé wọ́n ṣerú ẹ̀ lánàá àtàwọn àfa, àwọn òpònú tó ń bá sọ̀rọ̀ yẹ, gbogbo wọn ti jọ kú o. But ọpọlọ wọn ò kí ń capture reality.
Bẹ́ẹ̀ ni.
So ẹ tẹ̀síwájú, bàbá.
Tẹ bá wo àìmọye
Èmi ní
mò ń bọ̀, àìmọye ọ̀rọ̀ tí
Ẹ fún mi láǹfààní láti lè sọ, fóònù mi ti fẹ́ kú, ẹjọ́ nítorí Ọlọ́run.
Ok, ẹ ká sáré jẹ́ ká ń jọ láàánú bí sọ̀rọ̀ fún wọn ti fẹ́ kú.
ms bàbá ẹ fún
Mo kí gbogbo àwa tá a wà nínú platform yìí, a kú program. Pàápàá jùlọ mo kí MC Bàbá. Ẹ mọ̀ tó jẹ́ kí n kí ẹ mọ̀. MC Bàbá.
À ń gbọ́ yín, àwà pẹ̀lú yín.
Tó jẹ́ kí n kí ni pé mo rí i pé Ọlọ́run fún yín ní ọgbọ́n àti òye tó pọ̀. Ọlọ́run dẹ̀ ní ìgbà kò ní ìgbà kù ní ara yín. Ṣé rí ṣé rí
Ojú ọ̀nà Islam ló yẹ ká máa lò sí.
Kí lẹ sọ?
Mo ní ó yẹ ká máa fi gbé Islam ga ni. Ẹ tẹ̀síwájú, àfà.
Ṣé rí ohun kan tó ń ṣẹlẹ̀ yìí, mo ti mọ̀ pé ó máa padà ṣẹlẹ̀. Èmi ti mọ̀ pé ó máa padà ṣẹlẹ̀. Ìdí tí mo fi mọ̀ pé ó máa padà ṣẹlẹ̀ ni wípé ní àwọn àsìkò kan, ẹ máa rí wípé Malam Yusuf Adépọ̀jù, àwọn náà tọwọ́ bọ Bíbélì gbà yẹn, tí wọ́n ń tú Bíbélì, tí wọ́n fi ń tako Kírísítẹ́nì. Ẹsẹ̀ kinní kan sọ pé kinní kan tó sọ́dà tí wọ́n fi ń convert àwọn Christian sínú Islam gbà yẹn. Ẹni pé àwọn Christian náà dìde sí wọn gbà yẹn pé agínítẹ̀ ń tú yìí kò rí bẹ́ẹ̀, ẹni tí ò bá lẹ́mìí mímọ́ ò lè tú Bíbélì, nǹkan tí wọ́n gbà lérò kọ́ nìyẹn, nǹkan tí wọ́n sọ ń bẹ̀ kọ́ nìyẹn, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. So but ìyẹn náà lọ bẹ́ẹ̀ tó já sí pé ó dá violence lẹ́lẹ̀, but síbẹ̀síbẹ̀ náà kò sí nǹkan kan tẹ́nì kankan rí ṣe sí. So mo ti mọ̀ pé irú nǹkan yìí náà padà máa wáyé nínú ẹ̀sìn Islam. Ṣùgbọ́n sẹ́rí nǹkan tí mo fẹ́ sáré náà ń bẹ fún wa ni pé nínú ọ̀rọ̀ tí àwọn àlejò wa kọ̀ọ̀kan ti ń sọ látàárọ̀, nínú èdè àkọ́kọ́ náà, èdè ni à ń bí a ti sọ pé èdè là ń pọ́n lé. Torí mo fi ní pé nínú platform ọ̀rọ̀ tá à ń sọ yín báyìí tí mo fi wà, tí mo fi ní interest nínú ẹ̀ ni pé ká kọ́kọ́ gbọ́rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ṣé kọ́kọ́ rí ọ̀rọ̀ ẹ̀sìn àti ọ̀rọ̀ èdè, ó ti kọ́kọ́ ń pa ìṣẹ̀ṣe àti àṣà ilẹ̀ Yorùbá lára. Tó bá padà yá ń sìn yìí gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tá à ń bí ò ní gbọ́ èdè Yorùbá gan mọ́. Ó ti ń kọ́kọ́ àfẹ́ àwa tá a láà jẹ́ parent fáwọn ọmọ ń sìn gan, àwa gan ò gbọ́ Yorùbá mọ́. A máa fẹ́ mọ òkè ń sìn, à ń ka January, February, March, April, May, June, July. Tá a bá ní kọ́mọ Yorùbá ó kà ní èdè Yorùbá, èmi fúnra mi personally mi ò mọ̀ kíní kan òbí lú gbogbo ẹ̀. Kíní yẹn wá ń die down, ó ń lọ díẹ̀ díẹ̀, gradually gradually, à ń gbàgbé àṣà ilẹ̀ wa. Even ní aspect of dress code wa gan, most àwọn èèyàn ò múra ní ìmúra ilẹ̀ Yorùbá mọ́. So ní aspect yẹn, mo really Gbádùn gbogbo contribution táwọn èèyàn ń sọ. Ṣùgbọ́n sẹ́rí nípa ọ̀rọ̀ ẹ̀sìn, nínú èdè Lárúbáwá, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní àdúníyá síjìnnú lè Muslim, ilé ayé yìí, wọ́n ló dà gẹ́gẹ́ bí ọgbà ẹ̀wọ̀n fẹ́ni tó bá gbàgbọ́ nínú Ọlọ́run.
Nínú Ẹ ṣe sùúrù. Ṣé nínú èdè Lárúbáwá àbígbà tí Muhammadu gbé Islam dé?
Nígbà tí Muhammad gbé Islam dé ní ẹ ṣeun.
Ẹ tẹ́ máa sọ nìyẹn. Ṣe understand?
Ẹ pé tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀, tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé èdè tí mo fẹ́ fi sọ yẹn, mi sọ pé mi sọ ní Yorùbá ń sìn, mo fi èdè Yorùbá sọ ni, ṣùgbọ́n mo like correction yẹn.
Ẹ mọ̀ nǹkan táwọn bàbá tí wá wá sọ. Wọ́n sọ pé ilé ayé yìí, wọ́n ló dà gẹ́gẹ́ bí àlùjánnà fáwọn ọmọ Yorùbá, ká máa jẹ, ká máa gbádùn.
Mo like correction yẹn.
Ṣe é rí pé àwa méjèèjì, ṣe é rí pé word and opposite ni wá?
Ẹ jẹ́ kí n mú nǹkan kan, mo fẹ́ mú nǹkan jáde ní ọ̀rọ̀ yẹn ni.
Èmi fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín ni, àfa, ká má lọ jìnnà.
Ẹ jẹ́ kí n ẹ tẹ́ bá fẹ́ béèrè question yẹn lọ́wọ́ mi, ó máa distract nǹkan tí mo fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yẹn.
Ó dà, one minute ló kù fún yín, àfa, one minute, ó yá.
Ó dáa, ó jẹ́ kí n fi land ọ̀rọ̀ mi. Ẹ ṣe púpọ̀. So ni pé wọ́n ní dúníyà yìí, ó dà gẹ́gẹ́ bí ọgbà ẹ̀wọ̀n fẹ́ni tó bá gbàgbọ́ nínú Ọlọ́run. Ó wá dà gẹ́gẹ́ bí
Ẹ má convince wa, àfa. Nínú Allah, àwa àlọ́ làwa mọ̀, a nígbàgbọ́ kankan nínú Allah.
Ẹ jẹ́ kí èmi ń sọ̀rọ̀, ó ní nǹkan tí mo fẹ́ fàyọ náà ọ̀rọ̀ yẹn ní sùúrù.
Ẹ lo Allah. Ẹ lo Allah, àwọn tó bá nígbàgbọ́ nínú Allah.
Tó bá nígbàgbọ́ nínú Allah, ẹ ṣé, mo dúpẹ́. So ẹni tí ó bá wá tí ó gbàgbọ́ nínú ẹ̀, ayé dà gẹ́gẹ́ bí ọgbà àlìjánná fún. Ṣé wàá rà wá tá à ń pariwo pé ìṣẹ̀ṣe àṣàlẹ̀ Yorùbá? Mo lọ jẹun nílé oúnjẹ kan, mo pàdé ẹnìkan bẹ́ẹ̀, wọ́n dẹ̀ fi abọ́ tó ti fọ́ létí, wọ́n fi fún un lóúnjẹ. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní para fún ìyá olóúnjẹ yẹn pé, ah, why tí wọ́n fi abọ́ tó ti fọ́ létí fún un lóúnjẹ? Wọ́n ti ba iṣẹ́ jẹ́ lára òun, wọ́n ti ba ògùn jẹ́ lára òun. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn tó jásí pé nínú ìṣẹ̀ṣe, nínú àṣàlẹ̀ Yorùbá, wo ti ń tò mọ́ra, òun náà ti ní àwọn nǹkan mìíràn tó jásí pé ní ó ti ń kọ́ dí ó kéré. Ẹlòmíì ò lè fọgọ́tà, ẹlòmíì tó bá fọgọ́tà, ó lè kú nítorí àwọn ọ̀pọ̀lọpọ̀ kan tí ń bẹ lára ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́.
Àáfà gbogbo
Táìmù mi ti pé, táìmù mi ti pé. Ẹ ṣé, mo dúpẹ́.
àáfà àáfà gbogbo Gbogbo nǹkan tẹ́ ẹ sọ Gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn, àáfà, gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn, àṣẹ lásán ni.
Táìmù mi ti pé, táìmù mi ti pé. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Wọ́n fi abọ́ kan, wọ́n fa abọ́ tó fọ́, wọ́n fi fún lóúnjẹ, ó wá ní èèwọ̀ ẹ̀ ní kò lè fo gọ́tà, kò lè ṣe kinní kan, kò sí nǹkan tó kan àwa pẹ̀lú yẹn.
Ẹ ṣé, mo dúpẹ́.
Tí wọ́n bá téèyàn bá nóun níṣẹ́ kan lára, nígbè nǹkan báyìí tiẹ̀ ni wọ́n sọ fún un pé èèwọ̀ iṣẹ́ tóun ní lára.
Ẹ ṣé.
Iṣẹ́ wo gan ni Quran Islam fẹ́ ṣe fún ara èèyàn? Ṣé òkìgbẹ́ ló fẹ́ ṣe ni? Ṣé ànàsáré ló fẹ́ ṣe ni? Kí la fẹ́ fi gbèjà ara wa gan tí wàhálà bá dé gan nínú Quran, nínú Islam? So kí wàá lè wá ń dààmú ra wa fún nígbà tẹ́ gbé kòròfo wá, tẹ́ wá fẹ́ gba original tó wà lọ́wọ́ wa, tẹ́ fẹ́ gbé kòròfo lé wa lórí? Tẹ́ bá gbé kòròfo lé wa lọ́wọ́, kán lè máa pa wá, á lè rọrùn fáwọn tó fẹ́ wá pa wá.
Ẹ dákun, lẹ́yìn ikú kí ló kàn náà o? Lẹ́yìn ikú kí ló kàn náà?
Ẹ ó- ẹ lè kú báyìí.
Èmi ò àná mo béèrè ní òun béèrè ní èmi ló kú báyìí.
Tá a bá lẹ́yìn ikú, a máa tún àtúnwá láyé, ẹ̀sùn ayé ò parẹ́ náà.
A tún padà wá, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, a tún máa pa tún padà bọ̀ ni.
Mo believe.
So gbogbo nǹkan tó wà nù Quran, irọ́ ni.
Mo believe.
Ẹ̀yìn àtijọ́ tí káwọn kí mọ̀ kán tó bí babaláwo bàbá Muhammadu kó tó gbé Islam wà làwọn èèyàn ti ń kú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, so wá gbé Quran wá, wá ń sọ pé ẹ tẹ́ ẹ bá kú, àlùjọ náà kan wà ó, irọ́ lásán. Àlùjọ náà kọ́, àlùjọ̀nnú ni.
Àwọn àpòdà.
Irọ́ gbogbo ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ àlùjọ náà, kò sí nǹkan tó ń jẹ́ náà. Ẹ ṣayé dáadáa, ẹ tẹ̀lé òfin ìlú tẹ́ bá wà. Tẹ́ bá ti ṣàìdá ayé tẹ́ máa ti jẹ̀ṣẹ̀, tíjọba bá mú yín, wá fìyà ẹ̀jẹ̀ yín, ẹ ti jìyà ẹ̀ṣẹ̀ yín nìyẹn. Ayé tẹ́ ti dẹ́ṣẹ̀, bá ba tèèyàn jẹ́, ayé yìí náà lẹ máa ti jẹ̀yà ẹ̀. Kò sí kò sí lọ kábọ̀ kí wàá là ń tanra wa fún. Ẹ wá gbé, àwa gbé rọ, ẹ wá ń ka Kùránì, à ń kàtàn, ẹ ajá ń sáré, owó ń jóná, àmì kí ló kàn wá pẹ̀lú ẹ̀? So ẹ àfà, irọ́ lásán, irọ́ lásán ni o.
Àáfà. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín kẹ́ tó lọ, so mo kàn fẹ́ béèrè ni. Ẹ bá wa wo péèjì Àlìbásá ní ìṣe, kì í ṣe ọmọ kékeré tó wá ń jọ yìí ni. So nǹkan tí mo fẹ́ bi yín léèrè ni pé àwọn àáfà, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa sọ wípé ìdí táwọn gbọ́dọ̀ máa fi ka Quran, táwọn gbọ́dọ̀ máa fi ṣe Islam, pé táwọn láti lè ṣe àwọn nǹkan yẹ, àwọn fẹ́ kírun ni. So ìdí táwọn gbọ́dọ̀ máa fi ṣe ni pé àwọn táwọn fi lè kírun lédè míì, in short, ó ní pé èdè Lárúbáwá nìkan yẹ fi wá, àti wípé kó lè bá jẹ́ ìṣọ̀kan láàrin gbogbo àwọn mùsùlùmí àgbáláyé, pé tí wọ́n bá ti ń sọ nǹkan, kó lè bá yé wọn yẹ làwọn fi máa ń ka gbogbo àwọn súrà tí wọ́n máa ń kà láti fi kí sọ láti yẹ. Ṣé bẹ́ẹ̀ ni? Ṣé bẹ́ẹ̀ ni?
Pé ẹ dákun, má bínú, mi gbọ́.
Ń pé Ń pé níbi ìrun kíkí tí ẹ̀yin mùsùlùmí máa ń kí, ó yẹ yín, kó lè bá unite gbogbo yín all together, òun lẹ gbọ́dọ̀ máa fi ka gbogbo ẹ̀ ní èdè Lárúbáwá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Náà. Ẹ ti dáhùn rẹ̀ fúnra yín gan bí kíní bó ṣe wá.
Mo kàn bí mo ní Ṣé bẹ́ẹ̀ ni?
Bó ṣe wá náà nìyẹn.
Ẹ ṣe. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, sàlámù alẹ́kùn tẹ́ tó máa ń ṣe yẹ, sára àrùn kíkí ló wà ní nígbà tí wọ́n ti fẹ́ tó bá ti ń gbà sàlámù alẹ́kùn alámọ́tòlá wàbálàkà tẹ́ ṣe máa ń sálámù fáwọn èèyàn yẹn, sára àrùn kíkí nìyẹn náà wà ní.
Ìsálámọ̀ yẹn, ẹ ṣe mọ̀ pé èdè náà ni.
Ẹ kàn dáhùn ni.
Ẹ kàn dáhùn.
Àlàáfíà fún yín ni.
Ṣé mọ̀ pé unity Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Àlàáfíà fún yín ni. Èdè ni.
Ṣé mọ̀ pé tí wọ́n bá ń brainwash àwọn kan, gbogbo àwọn èèyàn kan ló gọ̀. Ṣe understand? Àwọn kan lè gọ̀, káwọn kan mọ̀ kan understand the life.
Sure na sure.
Ẹ to àwọn mùsùlùmí tó máa ń convince àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó pọ̀ pé kí ni ìdí agbọ́dọ̀ máa fi sọ èdè Lárúbáwá tàbí lè kírun ní èdè abínibí, wọ́n máa nítorí pé kí àwọn unity, pé táwọn bá Haúsá, Ìgbò, ọmọ China nínú mọ́ṣáláṣí tí wọ́n ti fẹ́ kírun, kan lè bàjọ́ gbọ́ àgbọ́yé ara wọn. Ó yẹ understand. Mo wá ń bi yín léèrè pé tẹ́ ẹ bá ti ń lọ nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ máa ṣe sàlámù àlékún, ẹ àwọn kan bá wọ orí ètò, àwọn sọ pé sàlámù àlékún, ṣé ìrun náà ni wọ́n ń kí báyẹn náà ni tó fi ń sọ tó wọ́n fi lè lo ẹ̀ka àsán ẹ̀ka alẹ́, tó jẹ́ pé sàlámù àlékún náà máa lò? Ìyá àkọ́kọ́.
Ìrun kọ́ ni wọ́n ń kí, wọ́n ń kíra wọn ni.
Ẹ ṣe. Ẹ ṣe, ẹ máa dìyẹ. Tí wọ́n bá tún fẹ́ jẹun, wọ́n tún máa ṣe bísímìláì ramọ́ni rahim. Ṣé yẹn náà ti sọ lédè Yorùbá? Ṣé ìrun náà fẹ́ kí lórí oúnjẹ ni?
Ẹ mo like ìyẹn wà òkè, mo like ìyẹn. Èmi fúnra mi, mo máa ń tako àwọn nǹkan kan lọ́dọ̀ tèmi fúnra mi.
So ẹ̀yin náà rí pé ẹ rí pé méjèèjì yóò wọlé, àbí?
Torí pé kálukú Ẹ mi ò no, alákọ̀ọ́kọ́ yẹn wọlé, sẹ́lẹ̀lẹ̀ kejì yẹn èmi gan ò fọ́ fún.
Kò wọlé. Alákọ̀ọ́kọ́ yẹn, à ń kírun náà ní sálámọ̀ yẹn náà, àbí?
No, kíkírun kọ́ nìyẹn, kíkí ara ẹni nìyẹn.
Ẹ jẹ́ no Sẹ́rí nǹkan tí mò ń sọ fún yẹn, ẹ jẹ́ ká understand ara wa. Wọ́n sọ pé a gbọ́dọ̀ lè pé ìdí tá a fi lè kírun lédè abínibí, ìrun náà pé ó ní pé Lárúbáwá ni wọ́n fi gbé wá kó dẹ̀ lè bá lè unite gbogbo àwa tá a fẹ́ kírun. Ṣé mọ̀ pé Haúsá, Ìgbò, China ní gbogbo ẹ̀ fẹ́ unite àti Amẹ́ríkà tí wọ́n sọ èdè Lárúbáwá bọ̀, kó gbogbo wọn lè bá jọ lágbọ̀ọ́yé láti ṣe àmì tó wáyé dé táìmù àmì. Ṣé ẹ mọ̀? Ṣé mọ̀ pé nílẹ̀ Yorùbá ní ìsìn báyìí, èmi àti yín nìkan la wà, ẹ understand? Àwọn ọmọ China ò sí pẹ̀lú wa, àwọn ọmọ Amẹ́ríkà ò sí pẹ̀lú wa, ṣé ẹ understand? So tẹ́mi sọ fún yín báyìí ní ìsìn àti nínú ilé wa, àwa ń sọ pé sàlámù àlékún, tá a dẹ̀ ní èdè tiwa. Ṣé ìrun náà là ń kí pẹ̀lú sàlámù àlékún tá à ń ṣe ni?
Ẹ wá jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ yín. Kí ni ìtumọ̀ ẹ káàsán?
Oh God, oh God of Nazareth.
Kí ni ìtumọ̀ ẹ káàsán?
Kíkí tilẹ̀ Yorùbá ni ẹ káàsán. Ìyẹn pé a ti wà lọ́sàn-án.
Kí ni ìtumọ̀ rẹ̀?
Ṣé wọn sọ ní Yorùbá
Kí ni ìtumọ̀ ẹ ká?
Nǹkan tá à ń bí yín ni kẹ́ ẹ dáhùn.
Ṣé
Kí ni ìtumọ̀ ẹ
Àfà, that's why tèmi ò kí fẹ́ fi ń bẹ̀yìn pípù yìí.
wọn sọ ní Yorùbá ni?
Ẹni sùúrù.
Why tí wọ́n
Tẹ́ ẹ̀ lè dá ìbéèrè ni.
Ẹ kí ẹ kò ń ṣe argument, kò ń ṣe argument.
Ẹ fi ẹ káàsán kalẹ̀, ilẹ̀ tiwa nìyẹn. Ìtí mùsùlùmí tẹ́ ẹ gbé wá là sì ń sọ fún yín wípé ṣé ìrun ni ẹ ṣe ẹ ṣe irọ́ irọ́, ẹ̀yin ní kẹ́ ẹ ṣe sùúrù.
Ẹ bí ẹ ẹni sùúrù, ẹni ọmọ ọba ọmọ ọba MC bàbá, ẹni sùúrù. Àbí Adeleke ní ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ̀yin ní kẹ́ ẹ kọ́kọ́ ṣe sùúrù náà. Ṣé sàlámù àlékún tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ ẹ̀ lè ṣe lédè Yorùbá yẹ, ṣára ìrun kíkí lòun náà wà ní?
Ṣé ẹ pẹ́ béèrè question ni? Ẹ jẹ́ kí n dáhùn báyìí. Nínú Báíbù, Jésù sọ̀rọ̀ kan bẹ́ẹ̀, ẹni sùúrù. Àlàyé ọ̀rọ̀ ni, kò ń ṣe ìjà, ẹni sùúrù, àlàyé ọ̀rọ̀ ni.
La wà ní ìsìn báyìí.
Jésù ní pé ní ilé kílé tàbí ìletò kílé tẹ́ bá dé, ó ní ẹ sọ pé àlàáfíà, ẹni sùúrù. Ní tó máa ń bí, ní tó máa ń ká mi lálẹ́ lé síbẹ̀ yìí ń sọ̀rọ̀ sí.
Ẹjọ́ nǹkan tá à ń bí yín léèrè, ọ̀rọ̀ irun là ń bí yín, ọ̀rọ̀ irun.
Ẹ tí n bá sọ̀rọ̀ tí ò bá correct, ẹni sùúrù, tí n bá sọ̀rọ̀ tẹ́ ẹ bá like ẹ, ẹ máa ní ọ̀rọ̀ tí mo sọ kò kí n sọ̀rọ̀ ni. Ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀ ná. Ah, ọ̀dà mo sọ̀rọ̀, ọ̀rọ̀ tí mo sọ yẹn o kò wá òkè ẹ.
Ẹ fast nígbà yẹn, ẹ fast.
Ẹ ṣe rí, tó bá já sí pé ní a bá wò ó pé èdè tí wọ́n fi sọ yẹn kò tẹ́ wa lọ́rùn, a bá wò ó pé kí ni ìtumọ̀ tí wọ́n sọ ní Lárúbáwá yẹn, ìtumọ̀ ẹ̀ ni pé àlàáfíà fún yín. Ó dà, tá bá dénú ilé kan sí wọlé, àlàáfíà ní ilé yìí o, kò sí tó burú ńbẹ̀ ká sọ lédè tiwa, àlàáfíà fún yín o. Èmi náà wá béèrè lọ́wọ́ yín pé kí ni ìtumọ̀ ẹ káàsán, ẹ sọ ìtumọ̀ rẹ̀ fún mi.
Èmi ò nídìí láti sọ̀túnmọ̀ ẹ̀ fún yín. Tẹ́ ẹ bá kí ń ṣọmọ Yorùbá, ẹ ṣọmọ Yorùbá nìyẹn.
Ah no, ah, ó yẹ kẹ́yìn náà lè sọ, ó yẹ kẹ́ lè sọ.
Nǹkan tá à ń bi yín léèrè, ẹni tó lè béèrè túmọ̀ ẹ káàsán lọ́wọ́ mi ni tó bá jọmọ Lárúbáwá tí n bá fi kí.
Ẹnìkan dáhùn lábẹ́ bí ó ní ẹ kú ewu ọ̀sán.
Ẹ ẹ má ẹ má wọrí, ẹ má wọrí. Tí yẹn bá béèrè, tó máa táwọn Lárúbáwá bá béèrè lọ́wọ́ tèmi nìsín pé kí ni ìtumọ̀ ẹ káàsán yẹn ni mo fi kí, so ní right láti question mi, ṣe understand? So ẹ̀yin tẹ́ ẹ gbé àṣà Lárúbáwá tẹ́ ẹ dì mú, ẹrù ẹlẹ́rù tẹ́ ẹ wà mọ́ yá, làwa ń bi yín léèrè nísìn wípé ìrun sàlámù àlékún tẹ́ ẹ̀ ń ṣe, ṣára ìrun kíkí lòun náà wà? Bísímìláì tẹ́ bá ti fẹ́ kírun, tẹ́ bá ti fẹ́ jẹun tẹ́ ẹ̀ ń ṣe, àbẹ́fẹ́ wọbì kan tẹ́ ẹ̀ ń ṣe, ṣára ìrun kíkí lòun náà wà tẹ́ ẹ̀ fi lè sọ̀rọ̀, tẹ́ ẹ̀ fi lè sọ̀rọ̀ tí Yorùbá ń sọ? Ṣé inú tọ́lẹ̀tì tẹ́ fẹ́ wọ̀, mo lè wo àwọn nǹkan tẹ́ máa ń sọ yẹ, tẹ́ fẹ́ wọ̀, tẹ́ ẹ̀ ń sọ lédè Lárúbáwá yẹ, ṣé ara ìrun kíkí nìyẹn náà wà yẹ là ń béèrè lọ́wọ́ yín, tẹ́ ẹ̀ fi jẹ́ pé èdè Arabic lẹ fi ń sọ, ẹ̀ lè sọ lédè abínibí? Ṣé yẹn náà wà lára ìrun tẹ́ ń kí ni? Simple, ẹ kàn dáhùn yes ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́. Ẹ wá dẹ̀ wá ń ṣe àlàyé.
Kò sí kò sí lára àrùn kíkí, kò sí lára àrùn kíkí.
So wọ́n ti brainwash yín. Nǹkan tá à ń sọ fún yín, tá à ń pè gbogbo yín sí common sense, tá à ń pè yín sí nìyẹn pé wọ́n ti brainwash gbogbo yín.
In fact, ó lọ fún àgbà ni wàhálà.
Ẹ fẹ́ jáde síta, wọ́n ní kẹ́ ẹ lọ ṣe ìrìn àjò, ní pé kẹ́ ẹ lọ sí láti ìletò kan sí ìletò kan, wọ́n ní pé ara ìrun kíkí ó ní ibẹ̀ nìkan lè kẹ́ ẹ ti máa ka Lárúbáwá according to bẹ́yìn àfàlẹ́ Yorùbá. Nǹkan tẹ́ ẹ sọ, ẹ bá fẹ́ jáde síta, ẹ wá ní kẹ́ tó fẹ́ ka kùrìsì yù lédè Arabic. Ṣé orí ìrun lẹ ti fẹ́ ka kùrìsì yù ni? Tèmi fẹ́ jáde síta ni. So yẹ kẹ́ ẹ sọ pé ìṣọ́ kinní kan o, ṣọ́ mi lọ́kọ́, ṣọ́ mi bọ́, and that is all. So àwọn nǹkan yìí là ń pè yín sí pé ẹ jẹ́ ká lo common sense wa. So ẹ jẹ́ ká tẹ̀síwájú. So ẹ ṣe bẹ́ẹ̀.
Àṣẹ òrìṣà, àṣẹ òrìṣà, ẹ kàn sáré fi eléyìí kékeré kùnkùn. Mò ń kí sister kan yẹn, I mean, kí ló kọ, woman kan kí mi ní last time.
Àmọ̀ra rí wá kí mi sàlámù aleikum. Mo ní ṣé lè kí mi lédè Yorùbá ni? Ó ní ṣe bí àwọn náà ní sàlámù aleikum. Kò rántí mọ́ pé Yorùbá kì í ṣe sàlámù aleikum.
Alibari ẹ mute, ẹ mute, ẹ mute, ẹ mute.
Kò rántí mọ́ pé Yorùbá kì í sàlámù aleikum. Because ó ti use mọ́ sàlámù aleikum, sàlámù aleikum, sàlámù aleikum, sàlámù aleikum. Mo ní ẹ kí mi ní èdè Yorùbá, ní ṣe Yorùbá náà ní sàlámù aleikum. Mo ní irọ́ o, ìbàbá wo, èdè Arábù ni. Ó wá wò pé ah, òótọ́ mà tiẹ̀ ní Arábù ló ń sọ. Kò rántí mọ́.
Tí wọ́n ti kó wọn lẹ́rú. So, gbogbo nǹkan tó ń ṣe nínú Islam, wọ́n mọ̀ pé wọ́n ti arabize àwọn already. Ẹ àlè kírun déédéé. Ṣé ìrun nìkan lẹ́rọ pé ẹ̀ ń sọ ní èdè lẹ́rọ pé ẹ̀ ń sọ lédè Lárúbáwá ni? Gbogbo nǹkan tẹ̀ ń ṣe láìpẹ́ yín ti di ọmọ Lárúbáwá, ẹ̀ mọ̀, ẹ̀ kíyèsí. So ṣé ká tẹ̀síwájú? Ṣé ẹ náwọn ṣé ẹ fẹ́ dá àwọn béèrè ká máa bí yín láwọn béèrè àwa ṣe tàbí fóònù yín ti kú?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, mo ní ẹ bá ẹ béèrè question, ẹ béèrè béèrè.
Aha. Ìbéèrè tí Ok, ẹ go ahead.
Ẹ ò mo tiẹ̀ ní ìbéèrè kan náà, ẹ má bínú. Ẹ má bínú àṣẹ. Kí ni ìtumọ̀ sàlámù aleikum warahmatullahi wabarakatuh? Ẹ bá mi tú ní èdè Yorùbá, àfà.
Ìtumọ̀ sàlámù àlékún ni sàlámù àlàáfíà.
Alaikum warahmatullahi wabarakatuh.
Àlàáfíà kó máa bá yín àti orí ajẹ́njẹ́ tán rẹ̀ kó máa bá yín fún ẹni tí mo bá sọ sí.
Ok, tẹ bá wá parí irun, ta ni ẹ̀ sálámọ̀ sí? Ta ni ẹ̀ sọ sí?
Pé asàlámù àlékún warahmatullahi, asàlámù àlékún.
Warahmatullahi wabarakatuh yà, ta lẹ̀ ń sọ sí?
Ìdáhùn àárín yẹn ni pé nílẹ̀ Yorùbá tiwa, ẹ rí i pé mo fẹ́ fi dá mo fẹ́ fi dáhùn ni, mo fẹ́ fi dáhùn ni.
Ilẹ̀ Yorùbá kọ́ la wà, àmọ́ ń bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín nísìnyí, ẹ máa tún dé o. Ẹ máa ń orí irun la wà, à ń kírun lọ́wọ́ ni. Àwa ní sàlámù àlékún warahmatullahi wabarakatuh, ta là ń sọ sí? Simple question.
À ń sọ sára wa, ara wa la sọ sí.
Ṣé ẹ rẹ sí òfò tẹ́ ń ṣe yín mùsùlùmí? Ṣé ẹ rẹ sí òfò tẹ́ ń ṣe?
Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rò nìyẹn.
Ṣé ẹ rẹ sí òfò tẹ́ ń ṣe yín mùsùlùmí? Ẹ máa gbọ́, tẹ́ bá kírun tán, ẹ ṣe ta lẹ̀ ń sálámọ̀ sí táìmù yẹn? It's a very big question.
Ara wa la ṣe yẹn fún.
Ó yẹ ẹ dá mi lóhùn. Ta ni?
Ara wa la ṣe yẹn fún. Ara wa la ṣe fún.
Bí báwo? Ẹ sálámọ̀ sára yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá kọjú sí apá òsì, ẹ sálámọ̀. Ẹ kọjú sí apá ọ̀tún, ẹ sálámọ̀. Tara yín wò ṣe sí mẹ́ẹ̀, ara yín wò nìyẹn.
Ṣe rí nǹkan tí ò bá yé yín kò yé ẹ̀yin nìyẹn.
Ẹ̀hún náà la fi béèrè lọ́wọ́ yín, ẹni pé ṣe sára yín. How come pé ara yín lè sálámọ̀ sí?
Bẹ́ẹ̀ ni.
Fún kí ni ìdíwọ́?
Ṣé ẹ tún ní ìbéèrè mi?
Àáfà, ẹ bá wa kà àdìtì yìí.
Ẹ dá mi lóhùn eléyìí tá a béèrè lọ́wọ́ yín.
Ok, ẹ wá ti ṣetán pẹ̀lú yín.
Mo ti dá yín lóhùn.
Ìdíwọ́ la fi sálámọ̀ sára wa fún kí ni?
Ṣe mọ̀ wípé Ntẹ́ béèrè ń sìn yìí, èmi náà bí léèrè kan, ẹ̀dá mi lóhùn o.
Nígbà tá a kì í ṣe wèrè. Ṣé ẹ̀ ń fi ìbéèrè dáhùn béèrè náà bá wo àfà?
Ẹ no, nígbà tẹ́yìn ẹ̀yin béèrè béèrè ń sìn, mo dẹ̀ dá yín lóhùn, ẹ dẹ̀ ní pé kò yẹ kó rí bẹ́ẹ̀.
Tẹ́ ẹ bá mọ̀, ẹ̀ṣẹ̀ kọ́ ni, ẹ sọ pé ẹ ò mọ̀ o.
Mi ò pé mi ò mọ̀ pé mo sálámọ̀, ẹni tí sálámọ̀ yẹn mí pé Fún ara ẹni pé téèyàn bá ń kírun, irun téèyàn ń kí yẹn ń kí fún rẹ̀ ni, Ọlọ́run kọ́ lẹ̀ ń kí fún.
Fún ta ni?
Bẹ́ẹ̀ wọ́n ní téèyàn bá Ẹni sùúrù, téèyàn bá ṣe dáadáa, ó ṣe fúnra ẹ̀, tí ò bá ṣe dáadáa, ó ṣe forí ara ẹ̀.
Ok, ó kí fúnra ẹ̀ ni.
So tá bá kírun, ó kí fún rẹ̀, tó bá kí, kò sẹ́ni tó fẹ́ mú ẹ sí. So sálámọ̀ yẹn ó ṣe fúnra ẹ̀.
Ok, nígbà táwa kírun, ẹ wò àṣẹ òrìṣà, ìdáhùn yẹn wọn rí dáhùn, ẹ mú kan pẹ̀lú wọn.
Ok o, ok o, wọ́n ní pé kí n kàdí tìkan bí.
Ẹ sọ pé àbá ń kírun, ẹ ní pé àwa à ń kí fúnra wa ni. Àdìtì mo dẹ̀ fẹ́ yẹ kẹ́ ẹ jẹ́ ká lọ bọ̀rọ̀ yẹn, ó ṣe bí bákan bákan o. Tá a bá ń kírun, à ń kí fúnra wa ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé nǹkan tí Quran sọ náà nìyẹn ni?
Ṣe mọ̀ pé bá ṣe jọ ń gbọ́n síra wọn yìí, a ní gbọ́ra wa yé.
Mo ń bọ̀. Ẹ ẹ ẹ Ẹ ka Quran yìí, ẹ ka àdìtì yìí náà.
A ní gbọ́ra a ní gbọ́ra wa yé.
Màá gbé Quran verse kan jáde. Ṣé lóòótọ́ ṣáà ń kírun fúnra wa ni àbá ń kírun fún Allah? Ẹ ka àdìtì yìí, àfa, mò ń bọ̀, ẹ jẹ́ n mọ Quran verse yẹn. Ó dàbí ẹni pé Quran yẹn ẹ fẹ́ mọ kí ó dáadáa mọ́ lẹ́yìn àfa yìí sìn. Àfa, ẹ gbé àdìtì yìí sókè, ẹ jẹ́ sáré wo Quran verse tí mò ń sọ. Ẹ ṣé.
Ok o.
Ẹ ka Ẹ ka àdìtì yẹn, à ń gbọ́ yín, àfà.
Ẹ kà sókè ká gbọ́.
Àdìtì tó wà lókè yàbí.
Ẹ kà àdìtì yìí.
Ẹ
Ṣe when there comes to the mouth of Ramadan, the month of Ramadan.
Ẹ lè ka ẹ lè ka Lárúbáwá ni. Ẹ ka Lárúbáwá yẹn kẹ́ ẹ tú á lè yìí sí.
Mi ò bóòdì kò bóòdì dáadáa ni. Èmi ò kì mi ò mọ mi ì gbọ́ Lárúbáwá.
Ok. Ṣé ẹ̀ ń wáìnì wa ni?
Wọ́n ní ìbáwò. Kí lẹ sọ?
Ẹ fi pòwe láìpẹ́ yìí, ẹni pé lágbára kínní kan ẹ fi pòwe láìpẹ́ yìí.
Irú òwe wo mo fi pa?
Ẹ ti sọ Lárúbáwá nígbà tẹ́ débì náà.
Ẹ fi Láìpẹ́ yìí náà. Ah.
Ẹ̀yẹn wàá mì pé mo gbọ́ Lárúbáwá.
Ọ̀gá ọ̀. Báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ lálùjọ náà?
Kàfá tí àfa kẹ́tù.
Lálùjánnà.
Ah, ṣé kò rújú rárá? Téèyàn bá sùn nígbà míì, èèyàn máa ń dá àwọn, èèyàn máa ń ṣe àwọn kankan lójú oorun tó pé èèyàn ní agbára láti lójú ayé.
A fẹ́ mọ̀ bóyá Muslim ni yín. Ẹ ká fásitì àfàkẹ́tù.
Wàhálà, Muslim ni mí náà, mi ò deny, mi ò deny Muslim náà.
Irọ́, ẹ ṣe Muslim. Pàtẹ́gbẹ́ ẹ̀ lè ka Lárúbáwá, ẹ ṣe Muslim, ẹ ṣe Muslim, ẹ ń parọ́ fún wa ni.
Bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin, amin.
Tekbir.
Allah akbar.
Tekbir.
Ṣé kí n gbé àdìtì wa
Wàhálà.
Ẹ bá
ní kóbóòdì ní àfà?
Ẹ bá ẹ bá tún Yorùbá.
Ẹ jẹ́ kó ẹ jẹ́ kó bòdì, ẹ jẹ́ kó bòdì.
Ẹ bá tún lè náà ẹ àṣẹ. Ẹ bá tún Yorùbá.
Èwo ń bẹ?
Fatia tẹkínìsìn.
Kí n tún ní Yorùbá.
Bẹ́ẹ̀ ni, torí àwọn tí wọ́n gbọ́ Arabic.
Bisimilahi rahman rahim. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé.
Orúkọ Allah.
Ọba ọba Ẹ ṣeun.
Bisimilahi la Allah ló wà bẹ́ẹ̀. Kò sọ́lọ́run bẹ́ẹ̀.
Ẹ síbẹ̀ ẹbẹ ní kí n tún Yorùbá ní kí ni túmọ̀ Allah Yorùbá?
Ẹ bá tún Allah ò kì í ṣọlọ́run, wọn kì í tú orúkọ bẹ́ẹ̀ ṣe ń jẹ́ Àǹjọ́lá. Tẹ bá dé China, Àǹjọ́lá náà lè máa jẹ́, wọn ò lè tú orúkọ yín sí Chinchin.
Ẹ jẹ́ kí n ẹ wá jẹ́ kí n béèrè kan lọ́wọ́ yín. Kí ni orúkọ Ọlọ́run ní èdè Lárúbáwá?
Ní èdè Lárúbáwá, wọn ò ní nǹkan tó ń jẹ́, wọn ò ní nǹkan tó ń jẹ́ Ọlọ́run. Allah ni wọ́n.
Òun ò ní Ọlọ́run kankan bẹ́ẹ̀. Ọlọ́run ò sí bẹ́ẹ̀.
Irọ́ wọn Allah ni, Allah ni wọ́n ní. Ẹ má máa ṣe mistake. Nílẹ̀ Lárúbáwá, wọn ò ní Ọlọ́run Olódùmarè.
Nílẹ̀ Yorùbá ńkọ́?
Àwa Yorùbá la ní Ọlọ́run Olódùmarè. A ò ní Allah.
Subahana. Ẹni pẹ́ nǹkan ẹni pẹ́ nǹkan ẹni ṣe mistake bẹ́ẹ̀ yẹn.
Wọ́n gbé Mi ò ṣe mistake náà.
Nílẹ̀ nílẹ̀ Haúsá kí ni Ọlọ́run nílẹ̀ Haúsá kí ẹni sùúrù nílẹ̀ Haúsá kí ni wọ́n ń pe Ọlọ́run nílẹ̀ Haúsá?
Wọ́n ẹ farabalẹ̀, ẹ fara ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi sà.
Nílẹ̀ Haúsá.
Wọ́n nílẹ̀ Haúsá, wọn ò ní Ọlọ́run, Ubangiji ni wọ́n ní.
Ah, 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 ah. Ẹ̀yin náà ẹ̀gbọ́n tẹ́ ń sọ yìí, mo dẹ̀ wá àtàárọ̀ mo fọ́ fún yín o, wàláì mo gbọ́ àtàárọ̀ mo fọ́ fún yín gan o.
Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ wa sẹ́. Mo ní kẹ́ dúró kẹ́, mo ní kẹ́ lísìn kẹ́ gbọ́ wa. Ok, bóyá ní àwa Yorùbá la ní Ọlọ́run Olódùmarè. Nílẹ̀ àwọn Lárúbáwá, Allah ni wọ́n ní, olúwa ilé Kaaba, òun ni wọ́n gbà ipò dá àwọn. Lọ́dọ̀ àwọn Haúsá, bẹ́ẹ̀ tẹ́ dárúkọ, Ubangiji làwọn ní. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti bà ayé àwọn Haúsá jẹ́ báyìí, àwọn Haúsá ò tiẹ̀ mọ̀ nǹkan tó ń jẹ́ Ubangiji mọ́. Wọ́n ti gba Ubangiji, wọ́n ti gbá Allah lé wọn lọ́wọ́. Ayé wọn ti wá sán, ayé wọn ti bẹ́lẹ̀gbẹ́. So nǹkan tẹ́ fẹ́ ṣe fáwa náà nìyẹn, àwa ò dẹ̀ nígbà torí kò lè ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Ó ti yé yín.
Ilẹ̀ Yíbò ńkọ́ sà? Ilẹ̀ Yíbò ńkọ́?
Mi ò ń ṣe ọmọ Ìgbò. Tẹ́ bá bẹ̀rẹ̀ àwọn ọmọ Ìgbò, wọ́n máa ní nǹkan tó ń ní nà. Mi ò wọlé kàn pẹ̀lú ọmọ Ìgbò. Wọn ò kí ń tú orúkọ là ń sọ fún yín.
So that's
Ó ti yé yín.
Nǹkan táwa nílẹ̀ Yorùbá, nílẹ̀ tilẹ̀ wa ńlá wa bìlí fún pa yìí. Elédùmarè la gbà pé Ọlọ́run ti wà nílẹ̀ Yorùbá.
Kò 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 dẹ̀ kí Elédùmarè yẹn kò kí ń ṣàlá là ń sọ fún yín, ṣìgìdì làlá.
Ẹni pé àwọn kan ń dá yìí nísàlẹ̀ bẹ́ẹ̀, wọ́n pe Chineke òun lọ́dọ̀ Ọlọ́run tàwọn Yíbò.
Ẹ ò àwọn Ìgbò nìyẹn, kò sí nǹkan tó kàn yín pẹ̀lú àwọn Ìgbò.
Lọ́dọ̀ àwọn Haúsá, Ọ̀bángígì. Nílẹ̀ Yorùbá, Elédùmarè.
Ẹ ò bọ̀ bọ̀ ó ṣá ó yàtọ̀ sí Allah.
So gbogbo ẹ̀yà gbogbo ẹ̀yà kọ̀ọ̀kan àtèdè kọ̀ọ̀kan náà ló ní bí ó ṣe ń pè Ọlọ́run
Allah is Allah. Allah irọ́, ẹ
Àáfàá ń gbọ́lá
tiwọn.
máa gbọ́.
àráyé ẹjọ́ wẹ́wẹ́ yìí.
Allah is Allah, Chineke is Chineke, Ubangiji is Ubangiji. Wọn ò kì í ṣe kankan náà. Ó ti yé yín, oníkálukú wà lórí ilẹ̀, ó dẹ̀ ní nǹkan tí ó gbàgbọ́. Ó ti yé yín, ó yàtọ̀ síra wọn. Ó ti yé yín, so wọn ò kì í tórúkọ. Ẹ̀ka kínní ká tó mọ the next thing, bóyá a máa bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀.
Ẹ má bínú sá, ẹ sọ fún wọn pé kán lọ Google Allah tí wọ́n sọ yẹn, kán lọ rí fúnra wọn. Ìyẹn wọn two kí wọ́n wá lọ Google Olódùmarè náà.
Tó bá tẹ̀ sí Google wípé kí ṣé Allah, bẹ́ẹ̀ ni, tẹ́ bá tẹ̀ sí Google pé ṣé Allah ni Ọlọ́run Olódùmarè,
Yes, kán lọ Google ẹ̀, kán lè rí fúnra wọn tó lọ́ ń béèrè nǹkan tí ò yẹ kán máa béèrè ń sìn náà ń béèrè. Ó yẹ lọ Google Olódùmarè lọ́wọ́ Google náà kẹ́ béèrè.
àbí á sọ fún yín pé rárá, kò kí ń ṣe kankan náà, ó yàtọ̀ọ̀tọ̀.
Ah ah, ṣé kò yẹ kó ti yé wọn láti ìgbà yìí náà ni?
Kò lè àwọn lè gba àwọn mùsùlùmí ò ní gbà ó, wọ́n máa bá yín fa o.
Ẹ máa lọ Google. Ẹ jẹ́ Kì í ṣe pé fífàjà rí bájọ àjọ ń Àjọ ń debate ni.
Yá, ikra. Ikra, ikra. Àáfàá, ikra, ẹjọ́ yín pọ̀, ikra.
Àdásínà Yahaya bùnà Ayuba wa Kutaibatu wa bunu Ujiri kọlu adasana Ismailu wa huwa ibnu Jafar an Abi Suhali an Abi Hurairatan radiyallahu anhu anna Rasulullah sallallahu alayhi wa sallam idha jaha Ramadanu futahati abwabu lijannati wa gullaqat abwabu nari wasu fidat sayatinu.
Ti kà á tán.
Ẹ bá wa tú, kí ló sọ?
Mo ti dá yín lóhùn lẹ́ẹ̀kan. Èmi Kà ní, mi ò mọ̀ túmọ̀ rẹ̀.
Ó yá, kí ni? Ó yá. Ẹ yẹ bá wa sọ ìtumọ̀ ẹ̀ náà.
Mi ò mọ̀ túmọ̀ rẹ̀.
Ẹ mọ̀ tó mọ Lárúbáwá tí ẹ kà yẹ.
Mi ò mọ̀ o.
Àfáà yìí kàn ń parọ́, àti fún àfáà yìí láyé jù látẹ̀ kan, wọ́n kàn ń parọ́ fún gbogbo wa ni.
Ah, ṣé bí mo kàn tẹ́ fún mi ẹ tẹ́lẹ̀.
Ẹ ṣe bóyá kẹ́ ẹ tú, ṣé mi mo jẹ́ gẹ́gẹ́ bí ọmọ Lárúbáwá ni, a ní ẹ̀ka kẹ́ ẹ tú.
Ẹ tí n bá ní kí n lo idea láti fi tu, kò yé mi dáadáa, but tí mo rí bẹ́ẹ̀ ni pé
Ẹ ka èdè òyìnbó kẹ́ bá wa tún gbà yẹ.
Wọ́n ń sọ̀rọ̀ nípa pé àwọn tó gba ẹ̀gbà wá àdìsí kan látọ̀dọ̀ Ànábì Muhammad. So wọ́n ní ìdájá rọmọ nígbà tí Ramadana bá dé, so fata àti àbúwábù lìjànà tí wọ́n ní wọ́n ó ṣílẹ̀kùn àlìjánà kalẹ̀ lẹ̀. Àbí wágùlùkọ́t àbúwábù náà rí wà wá ó dà pé wọ́n ní wọ́n á ṣílẹ̀kùn, wọ́n tilẹ̀kùn ilé iná. Ẹ̀ dà pé tí má fà ìdí àtú mo gẹ́ẹ̀tì bẹ́yẹn.
Wọ́n aláàdá kò máa de ṣàìtàn, òun máa dì mọ́lẹ̀.
Wọ́n bẹ́ẹ̀ ni wọ́n sì máa dé, wọ́n lè máa dé sàtọ́yìn mọ́lẹ̀.
Ok. Nínú oṣù tí gbogbo wa jọ wà yìí náà ni wọ́n ti ní Allah ti ń pidán yìí o. Ẹ tún wo eléyìí náà.
Bẹ́ẹ̀ ni. Èwo tún nìyẹn sà?
Ẹ rí i pé eléyìí náà, same thing náà ló sọ. Ó ní Allah messenger said, when the month of Ramadan start, tóṣù Ramadan bá ti bẹ̀rẹ̀, the gate of heaven are opened.
Okay, the gate of the heaven are open And the gate of hell are closed.
Àlùjánnà Wọ́n máa ṣí kalẹ̀ báyìí. So gate of hell are closed, àwọn máa tilẹ̀kùn inú náà, àwọn máa ti pa.
And the and the devil are chained.
And the devil are chained, wọ́n dẹ̀ máa so ṣàìtàn, wọ́n máa ṣó mọ́lẹ̀. So àdìtì bó ṣe wá rí eléyìí ló wá ṣe mí ń kàyéfì. So a ti gbà pé wọ́n ń chain ṣàìtàn mọ́lẹ̀. Ẹ wá wọn nǹkan tí àdìtì yìí wá sọ. Ó ní Allah messenger said, when one of you wake up from his sleep, tá a bá rí kankan nù ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ bá ti jí látojú oorun, he must blow off his nose three times, kẹ́ ẹ yọ imú yín omi, kẹ́ ẹ fi yọ́nù lẹ́ẹ̀mẹ́ta, for Satan spend the night inside one nostril. So why tí Allah tún fi chain ṣàìtàn mọ́nú mú yín? Ṣé kò fẹ́ jẹ́ kó jáde pàtí bá ti fomi fẹ́ fọ́n síta nínú Ramadan? Àfà.
Ẹ ní sùúrù. Ẹ ìdáhùn mi láàrin yẹn ni pé ṣe rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àdìtì báyìí, ó dà gẹ́gẹ́ bí ìwà tẹ́nìkan wù ní, kò ń ṣe ọ̀rọ̀ Quran lélẹ́yìí.
Dọ̀yìfù ni àbí? Okay.
Àdìtì lélẹ́yìí ṣẹ́dá àdìtì, ó dà gẹ́gẹ́ bí ìwà tí mo wù tí wọ́n kọ́ lẹ́lẹ̀. Ìwà tèmi.
Àní kí ló dé tí Allah fi de ṣàìtàn mọ́ nínú mú yín nínú Ramadan lèmi ń sọ.
Ok, ṣe inú àdìtì lélẹ́yìí, kò ń sọ̀rọ̀ Quran lélẹ́yìí.
Ẹ ṣèbí náà àdìtì náà ni ilẹ̀ àlùjẹ́ náà ti ṣí kalẹ̀ bíbẹ̀ ní gbogbo àwọn afá ti máa narrate ẹ̀ fún wa. Ṣé wọn sọ nínú Quran náà?
Ẹnu Ẹnu ilé tẹ sọ́nsìn pé inú ọ̀rọ̀ inú mú lélẹ́yìí, ọ̀rọ̀ àdìtì lélẹ́yìí, kì í sọ̀rọ̀ Quran.
Ó náà la sọ náà. Àdí gbogbo nǹkan tẹ́yìn sọ fún wa látẹ̀ẹ̀kan ni pé wáàsí tí mo sọ yìí pé ẹ̀yin èèyàn máa ṣiṣẹ́ olóore nínú Ramadan o, àwọn ilẹ̀kùn àlùjẹ́ náà ti ṣí o, inú àdìtì náà ti sọ fún wa náà. Ẹ fẹ́ máa- ẹ fẹ́ ẹ fẹ́ rubbish ẹ̀ nísìnyí.
Ẹ bẹ́ẹ̀ Ẹ bẹ́ẹ̀ ni, òótọ́ nìyẹn, òótọ́ nìyẹn. Ètò sọ́nsìn mi ń sọ, ètò sọ́nsìn mo ń sọ.
Ẹ̀hẹ́, ìbéèrè ìbéèrè ní kẹ́ ẹ dáhùn, kí ló dé?
Ètò sọ́ ilé tẹ sọ́nsìn mo ń sọ tẹ́ni pé wọ́n ti kinní kan dé, wọ́n de kinní kan mọ́nú mú yẹn kéèyàn fọmú lẹ́ẹ̀mẹ́ta.
Ẹ̀sìn nínú àdìtì gbogbo ẹ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Mo ní kí ló dé tí Allah tún fi de ṣàìtọ́ ìbẹ́? Muhammadu ló sọ, èmi kò ṣàkọ́ mo sọ. Ọ̀rọ̀ kò dédé jáde látara lẹ́nu Muhammadu, àyàfi kó jẹ́ ìmísí látọ̀dọ̀ Allah. Muhammadu kì í kàn déédéé sọ̀rọ̀ lórí ahọ́n, nǹkan tó bá rí àrídájú ẹ̀ látọ̀dọ̀ Allah ni, àbí?
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí Allah tún fi de ṣàìtàn mọ́nú omú yín nínú Ramadan ní kẹ́ ẹ dáhùn?
Ẹ ní sùúrù o. Ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè ń sìn pé kí ló dé tí Allah fi de ṣàìtọ́nù mọ́ inú ihò mú, ìyẹn ò kí ń ṣe ọ̀rọ̀ nù Kùránì o.
Àwọn wàá sí nǹkan báyìí.
Ẹ no, ṣe mọ̀ pé ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n fi nǹkan kan ṣàpẹẹrẹ fún yín. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, kí lè jẹ́ ọ̀rọ̀ tí màá sọ tí màá fi drop láì ní kú mi.
Ṣebí Ṣebí ọ̀rọ̀ àdìtì náà ni ọ̀rọ̀ tí ok, ilẹ̀kùn àlùjánnà táwọn lẹ́gbogbo lẹ́kṣọ̀ tẹ́ ń ṣe nínú Ramadan yìí, oyè ní nínú Ramadan tẹ́ ń ṣe yìí ní pé ẹ̀yin èèyàn ẹja ṣiṣẹ́ olóore nínú Ramadan o, inú oṣù yú ẹ̀ṣẹ̀ yú ẹ̀ṣẹ̀ la wà yìí o, gbogbo àwọn nǹkan yìí, oṣù olóore wa, wọ́n ti tilẹ̀kùn àlùjánnà, ẹni tó bá fi lè kú sínú Ramadan yìí gan, inú àlùjánnà ní ń lọ.
Bẹ́ẹ̀ ni.
So torí pé Allah ti tilẹ̀kùn náà, àbí? So nǹkan táwọn sọ fún yín ni pé gbogbo wáàsí tẹ́ ń ṣe yìí, inú ọ̀rọ̀ tí Muhammadu sọ lọ́lẹ̀ tí ń ṣe, kì í ṣe inú Quran lọ̀rọ̀ yẹn wà. You understand? A dẹ̀ gbọ́ látẹnu àwọn àfáà náà pé inú omú ẹ̀yin mùsùlùmí oní ṣàìtàn máa ń sùn mọ́júmọ́. So automatically gan, tá a bá fẹ́ lẹ́kọ̀ọ́ ṣàìtàn, tá a bá rí ẹ̀yin àfáà bíi méjì mẹ́ta kan, a bá ṣí omú yín, a lè fòkò fọ́ ṣàìtàn lórí nínú omú yín kó tó di pé ẹ fún mi sọnù. But kókó nǹkan tí mo fẹ́ fàyọ ni pé Allah máa sọ pé òun ti so ṣàìtàn, òun ti dè mọ́lẹ̀ nínú àwẹ̀ Ramadan. Ṣe understand? Bó ti wá so mọ́lẹ̀ nínú àwẹ̀ Ramadan yẹ, ó dẹ̀ sọ nínú àdìtì kan náà dẹ̀ tó wà pé inú homo ẹ̀yin mùsùlùmí ló máa ń sùn mọ́júmọ́ ní ṣàìtàn tá a là so mọ́lẹ̀ yìí. So Muhammadu sọ pé tí a bá ti fẹ́ lé ṣàìtàn jáde láàárọ̀ kùtùkùtù, ẹ gbọ́dọ̀ fi omi Yọ imú yín nù lẹ́ẹ̀mẹ́ta láti lè lè dànù sígbó. Ìyẹn tẹ́ bá ti sùn, tẹ́ bá ti jí náà ní ìsìnbáyìí tí aládẹ ti so ṣàìtàn kalẹ̀, bó ló ti fẹ́ kò nu wo mú yín báyìí lẹ́nu Ramadan? Ṣé Allah sọ mọ̀ọ́mọ̀ ni? Ìyẹn ní kẹ́ ẹ down now.
Bẹ́ẹ̀ ti béèrè question yẹn, ẹ sì máa fún mi láyè kí n dáhùn rẹ̀.
Ẹ kàn down ní ṣókí, ó yá.
Ìdáhùn rẹ̀ ní ṣókí ni pé ṣẹ́rí àkọsílẹ̀ ilé kò kí ń ṣe àgbélẹ̀rọ ní ilé.
Tẹkibir, tẹkibir.
Àgbélẹ̀rọ.
Àfà.
Ẹ ní sùúrù, eléyìí tẹ́ gbé jáde yìí, àgbélẹ̀rọ ni.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Àwọn kan ní wọ́n kọ́ in behalf of pé Muhammed ló sọ̀rọ̀ ńbẹ̀, kò authentic.
Ìgbà wo lẹ tó fẹ́ padà wálé ná, Mr. Anjola? Ìgbà wo lẹ tó fẹ́ padà? Ẹ kàn ń defend nǹkan tí ò kì í ṣe titi yín. Ẹ̀yin gan ẹ wà confused láwọn abala ibì kan. Ẹ lè dáhùn gbogbo ẹ̀ tán. Kí ló tẹ̀ lè ṣe rí wálé? Kí ló le fún yín bẹ́ẹ̀? Kí ló le fún yín?
Ṣẹ́rí wà
Ọmọ Yorùbá ní yín, èdè lájọ ń sọ lẹ́nu tájọ understand yìí.
So
Èdè tẹ́ ń sọ ní tẹ́ ń defend ń sìn, ṣé lè ṣé? Oh God, kí ló dé tí nǹkan yìí le báyìí? Kí ló dé tó le? Kí ni nǹkan tó le ń bẹ̀? Nǹkan ẹ̀ṣẹ̀ ló ń kọ́ èdè elédè. Ṣé wọ́n ti sọ fún yín pé ẹ òun ni visa láàrin ẹ̀yin àti Olódùmarè ni? Ṣé èdè alárúbáwá ni visa ni? Ṣé ẹ lè dá ṣe ilé ayé yín without kẹ́ máa defend irọ́ ni?
Ẹ ṣe rí Ṣe rí nǹkan tó wà nílẹ̀ yìí, kò kí ń sí pé mo ń defend. But
Àáfàá Anjola, ẹ má wulẹ̀ wọ̀rí. Àdìtì tá a gbé wá nísìn, gbogbo ilé wọn sọ pé dọ̀yìfù ni ó ní.
Wọ́n ló dọ̀ yìí fún wọn níbẹ̀, ẹ dọ̀ yìí fún yẹn ni pé kò lálàáfíà.
Ẹ̀yin lẹ sọ pé dọ̀yìfù ni o, mi ò sọ bẹ́ẹ̀ o. This is Sahih hadith.
Ah.
Sahih hadith làwa máa ń lò, ah, kí n lo dọ̀yìfù hadith. So tẹ bá dẹ̀ kà, ẹ ti rí i. When one of you wake up from sleep to perform wudu, then let him sniff water in his nose and blow it out three times, for the Shaitan spend the night on his nose. Torí pé Shaitan inú wo mú ẹ̀yin mùsùlùmí, ibẹ̀ ló máa ń sùn mọ́ gbogbo ọjọ́ ayé yín tẹ̀ fi ń kírun. Tẹ́ bá ti sùn, tẹ́ bá ti fẹ́ sùn lálẹ́ yìí báyìí, Shaitan á sùn nínú wo mú yín, á sùn, ó ń sùn lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ti fi lè díjú báyìí. So ibẹ̀ làládẹ̀ so mọ́ kò já bẹ́ẹ̀. Ẹ̀kan ṣe ẹ̀kan kírun ìrun asán lẹ̀ ń kí lásìkò Ramadan yìí yẹ irun tẹ̀ ń kí yẹ, torí pé Shaitan ò tí ì kó nu wo mú yín. So nítorí pé nínú àwẹ̀, Allah máa ń so Shaitan, ó máa ń so mọ́nú mú yín. So yẹ àkọ́kọ́, torí ẹ sọ pé ẹ ní dáhùn fún. So àdìtì tá a kà ìsà í àdìtì àkín lo dọ̀yìf. So ẹ̀kejì tó wà ń bẹ̀ ni pé àáfà, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan bèmí fẹ́ padà sí tá máa fi jẹ́ kí ẹlòmíì sọ̀rọ̀. Ẹ sọ wípé ẹ̀ ń kírun fúnra yín ni. Ṣé nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan nìyẹn? Ń gbé sọ láti tẹ̀ ń kí ìra yín lẹ̀ ń kí fún. Ṣé ẹ rántí?
Mi ò gbàgbé.
Aha. But Quran verse kan sọ, Quran 20, ó ọ̀tọ̀ nìkan tó sọ ní pé Allah là ń kírun fún, kì í ṣe ara yín lẹ̀ ń kírun fún. Ṣé ẹ lè bá wa ka Quran verse yìí, Quran 20? Tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ, mo wà shock. Ẹ kí mo pè yín padà lẹ́ẹ̀kan pé ṣe ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ. Ẹ bá wa gbé Quran verse yìí sókè.
Mo mọ tí mo sọ.
Ó dàbẹ́ ni pé ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ níbi bẹ́ẹ̀.
Mo mọ nǹkan tí mo sọ.
Ó yẹ ẹ bá wa gbé sókè. Ẹ ikra.
Innani ana Allah la ilaha illa ana fa'budini wa aqimu salata lidhikri. Ọlọ́run ní innani, ó ní èmi dájúdájú.
Allah sọ, Allah ní.
Ó dá, mo ti gbọ́. Allah ní dájúdájú o, èmi ni Allah. Ṣe rí àárín yẹn tí wọ́n ní kí wọ́n túmọ̀ àárín yẹn rí pé àpèbí kan ní ana Allah la ilaha.
Ẹ bá wa tún kí ní ìlú àfa.
Ìtumọ̀ ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní, ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní kíní yẹn mú wá.
Ẹ ṣe
Aya yẹn wà dọ̀yìf, aya yẹn ó wà dọ̀yìf.
A ti dọ̀ ìfù Quran, a dọ̀ ìfù gbogbo ẹ̀, gbogbo Quran. Ó yá yá, ẹ ká ẹgbẹ́ sókè àfa.
Ṣé pick mi lọ́la?
So inna ní ó ní èmi anna dájúdájú Allah la ilaha, kò sí ọlọ́run kankan o illa
Ṣé wọ́n pick mi lọ́la? Fẹ́ sọ̀rọ̀.
Irọ́ irọ́ irọ́.
ana.
Ó dàbí sọ fún yín pé Allah ò kí ń ṣe Ọlọ́run sẹ́ẹ̀. Kò sí ṣìgì ẹ máa kò sí ṣìgìdì kankan.
No, ẹni sùúrù. Sẹ́rí la ilaha yẹn.
Ẹ máa gbọ́ sẹ́ẹ̀, kò sí ṣìgìdì kankan, lẹ máa tún ṣìgìdì làlá.
Ok, ẹni ok.
So kò sí ṣìgìdì kankan àyàfi ṣìgìdì Allah.
Ok, kò sí Allah kankan. There is no God. Ẹni sùúrù, ẹ wo bẹ̀ yẹn, wo bí there is no God yẹn.
Ẹ àbí there is no Allah worthy of worship.
No, there is no God Níbi ẹni sùúrù, it's truly I am a Allah, there is no God. Kí ni ìtumọ̀ there is no God yẹn ní Yorùbá?
Ìtumọ̀ ẹ̀ ni pé there is no Allah worthy of worship except Allah.
Okay, that is small small letter G mean God.
Allah kékeré, Allah kékeré nìyẹn.
Ẹ ṣeun. Ó wá ní an ẹ ilá ana, àyàfi òun. Fàábùdí ni ẹ kírun fún mi.
Ẹ ta la fẹ́ kírun fún?
Ó ní ẹ kírun fún mi.
Àáfà, ẹ tún sọ.
Ẹ mo gbọ́ yé, ó ní ẹ kírun fún mi.
Àáfà, ẹ dọ̀ yìí fún àáfà. Ẹ wò ó, ntẹ́ sọ ti tó sẹ́ni tẹ́ ẹ bá ní àgbọ́yé ẹ̀sìn Islam.
Ẹ gbọ́ Ẹ gbọ́ yé.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ ṣe jàre Àmàdélékè.
Ẹ gbọ́ bẹ̀ yẹn yé.
Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ ń bọ̀. Ẹ̀yin mùsùlùmí, ẹ jọ̀ọ́, àsìkò yìí Allah ti ṣí ilẹ̀kùn àlùjànnà lẹ̀, ó ti ti ilẹ̀kùn náà.
Ẹ gbìyànjú, ẹ lè jẹ májèlé bóyá bíi kí mi mọ májèlé náà ni Muhammadu jẹ. Ẹ wá májèlé fẹ́ẹ́rẹ́fẹ́, èyí tó yẹ pé kò ń ṣe èyí tó máa sáré tó máa rẹ́ fún yín lẹ́ẹ̀kan náà, á kàn ra máa rẹ́ díẹ̀díẹ̀ tó yẹ pé ẹ nílò ju bí wákàtí kan lọ. Ẹ kàn ra lajú sí àlùjọ náà yẹn, àgbáyé á lè sinmi. Ẹ get, ẹ̀yin pípọ̀ yìí, ẹ ṣe ẹrọ kínní yìí, ẹ̀yin mùsùlùmí, ṣe get ẹ? Allah ti tilẹ̀kùn náà báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá kú nínú oṣù yìí báyìí, ẹ ò lè wọná rárá. Àlùjọ náà straight. Ẹ kàn jẹ májèlé, ẹ dẹ̀ bára yín lálùjọ náà. Wọ́n ti reserve 72 72 virgin yín. Tẹ́yìn bíi 15 million bá kú báyẹn, ẹ jọ, ẹ̀yin èèyàn wa, 15 million times 72, ẹ rí pé ẹ rí báwọn virgin yẹn ti pọ̀. Allah máa wá wà láàrin kan, á wá máa wo gbogbo yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe pàpàpà súpé. Allah kan máa gbọ́ pa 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 bí ẹ ṣe bá ṣe ń já ìkan tẹ́ ẹ ṣe ń bọ́ sí orí mi, èyí tẹ́ ẹ já virginity yẹn, Allah yóò ti replace ẹ̀, ó tún ti jí padà. Báyìí náà ṣe wá máa lọ 72 yẹn báyìí, ẹ tún mú padà lórí one. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe, ẹ máa máa nawọ́ mú ẹran ẹyẹ, ẹ máa máa jẹ èso, ẹ máa jẹ nǹkan tó bá wù, ẹ máa mu omi, ẹ máa mu ọtí, ẹ máa mu wàrà. Ẹ kú báyìí náà, ẹ̀yin people yìí. Ṣebí the essence of this religion tí ẹ ṣe ń pa àwọn èèyàn sínú ẹ̀sìn yìí ni pé torí àlùjọ náà. And now àlùjọ náà ti wà nílẹ̀ free, complete 30 ẹ̀ náà.
Free free charge, kò ní Di visa.
Kò ní di visa rárá. Ẹ kàn jẹ májèlé, Allah ti tilẹ̀kùn náà, ó ti ṣílẹ̀kùn àlùjọ náà. Ah, irú àwọn èèyàn wo ló ń ṣe àwọn ẹ̀sìn? Ah, báwo ló ń ṣe, báwo la yẹ fẹ́ ṣe? Torí normally ọmọ Yorùbá, ah, Yorùbá smart now, most educated tribe in Africa. We are very smart.
Wọ́n dọ̀hún tí wọ́n ti ṣòpá àwọn ọpá ọmọ àlè làwọn ni àwọn ọmọ ọkọ Yorùbá.
Nǹkan kan ṣe ń ṣẹlẹ̀ o, nǹkan kan ti ń ṣẹlẹ̀.